Èmi ò lè ṣe ẹrú fún ẹni ọkùnrin láéláé, kò possible.
Ṣèbíyàn tiẹ̀ máa gbọ́ tẹnu ẹ̀ náà, ókè o, mi ò ṣe o, máa ṣe o.
Nítorí pọ́kùnrin dá sí ẹ lẹ́nu, kò mí pé kò lè change lọ́la o. Tí wọ́n bá máa change báyìí, wọ́n á yí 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 báyìí 180 degree pound, wọ́n ti change sí ẹ wo aṣọ́ọ̀kẹ́ bá kan.
Kó sí kókó sí.
Ṣé o mọ ẹni tó ń sọ ìṣá?
Ikú ẹ̀ ni mo mọ̀.
Èmi lọ bí lé ẹni tó ń sọ ìṣá.
Àti wá àti wèrè ọmọ ẹ, ẹ kóra yín bọ́ síta.
Ó ní iye ọdún tó fi ṣeré inú ẹbí yìí.
This life no balance o.
Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní ṣe é ní wèrè o.
Ẹni tó bá rí ẹ tí ó bá sá 6 feet ló bẹ́ẹ̀ nìyẹn ṣọ̀rẹ́. Báwo ni Tókẹ́ ṣe máa jẹ́ lesbian tó máa make video rẹ̀ tó lè máa tún post ẹ̀ sórí internet?
Ayé mi ti bàjẹ́, mi ò mọ gbogbo nǹkan yìí, mi mọ̀gbà tó ṣẹlẹ̀.
Ó ṣe kéré tó yìí, ó ti ní ìwà burúkú tó tó báyìí lórí.
Ẹ dáríjì mi, it was a mistake.
Mission, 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 jamu, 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 yeah. Mission, mission, ẹ má dúró. Jumba, jumba, yeah. Mission, mission, mission. Ẹ má fojú dùnkú o. Ikú ń bá mọ́ mi wọn ò fúnra. Gbogbo ọ̀nà ló ti mọ̀ o. Gbogbo ọ̀nà ló máa wà o. Ẹ má dúró. Mission, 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 mission.
Igi ńlá ní sọgbà lóko, ogun wọn gbọ́dọ̀ ságbè. Àdó mẹ́ta làdó ayé, ọ̀kan ti fọ́, ọ̀kan jùnù, ọ̀kan tó kù láyé fi dámọ́ lẹ́kùn àsùnfẹ̀ wọn súnmọ́rọ̀. Ayé ò ní fẹ́ wọn sú Ọlọ́run bí ọ̀bọ.
Àṣẹ.
Onílé náà o, àgẹ́rẹ́ ti gbọ́ apẹ́rẹ́ ti jẹ́wé gbégbé. Aṣẹ́wé òní fojú winá ọ̀fùnrà rẹ̀ òní fi rẹ̀ joyè adíbá fún Ọ̀rúnmìlà níjọ́ tí Ọlọ́run fi ọtí ọgọ́fà tẹsẹ̀ gbólódù. Ó ti dán máa dìrà lónìí o. Ikú kò ní yé èdè rẹ.
Àṣẹ.
Àmújulẹ̀ là méwé ẹgẹ́lẹ̀. Àmújulẹ̀ là mú gbogbo àwòdì. Gbígba ẹran bá fojú ta fẹ́fẹ́ wọn ó di sẹ́kó gbọ̀nà. Ọ̀yà gbà. Ọ̀wọ́n ní bàbá fáwọn gòǹgò ní bàbá adé ẹlẹ́wì ní bàbá odò. Bọ́bá kú dẹ̀dẹ̀ wọn kéwì àkẹsà mọ́ awó tẹ́rí gbà sọ ni. Kárí báyìí. Páńpẹ́ tó lóun ọ̀sán dẹ́pẹ́já ẹ sọ fún pé irọ́ ni. Ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò dìtàkùn. Ó ti da yé àtúnwáká yóò tó fòwú aláǹtakùn sọ. Ọ̀gárá mi lálẹ́ òní kọ́ wọn Ọ̀rúnmìlà. Orí gbá tí ń bẹ lọ́rẹ́ yìí. Ọ̀sán mẹ́ta, àjìn mẹ́ta, kùtùkùtù mẹ́ta. Tó bá di pé àárọ̀ kùtùkùtù tó bá là lóde ọ̀run báyìí nífẹ̀rẹ̀ mọ̀ háì lọ rèé gbé gbá ìsí oríta mẹ́ta. Tó o bá ti gbé lẹ̀ tán mọ́ wẹ̀yìn. Ọ̀gbọ́ mọ́ wẹ̀yìn. Nígbà tó o bá fi padà dẹ́ẹ̀dẹ̀, ìgbà yóò ṣáájú ẹ̀ dẹ́ẹ̀dẹ̀. Ntọ́ o bá wá rí nú ẹ̀ bí mi mu. Ọgbọ́ nǹkan kan ò ní ṣe ọ́.
Ẹ ṣé bàbá, ẹ ní òru mẹ́ta.
Ọ̀sán mẹ́ta.
Ọ̀sán mẹ́ta.
Àjìn mẹ́ta.
Àjìn mẹ́ta.
Tó bá wá di fẹ̀rẹ̀ mọ́jú báyìí lọ rí gbé sóríta. Nígbà tó bá délé.
Bàbá ń bẹ̀.
Yọ yọ ìkọ́ ìkọ́bálá ìkọ́ kékeré iye ọmọ tálákùnrin bá kórè balẹ̀ kí kó bọ̀.
Àṣẹ. Àṣẹ.
Tí wọ́n bá ti ń jù sí ọ, máa mú kó máa fi sáàyè ẹ̀.
Ọ̀gá mi sà, honourable nìyẹn, mo ń jẹ yín. Ah, of course, wọ́n ti wà lẹ́nu ẹ̀. Tá bá máa rí 2 hours nísìnyí, wọ́n máa gbá mi láago. Àwọn boys yẹn mọ̀ wọ́n ń ṣe mistake. Ah, no, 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 wọ́n ń ṣe mistake. Yes. All right. Ah, ah, I trust ni. Ó ti pẹ́ táwọn eléyìí ti ń bá mi ṣiṣẹ́, tí n bá ti ní kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Kò sí wàhálà. Ta ló gbé iṣẹ́ ràn ẹ́?
Táìtà lọ ni.
Ọlọ́run ló mà ní kù síbì kan. Ṣé mi lọmọ kékeré ìfẹ́ yẹ̀yẹ̀?
Shut up. Ó yà ilẹ̀ nù ṣe Kóredé. Wàá fi lè ṣaṣọ búra lẹ́nìí. O ò ní choice.
Bẹ́ẹ̀ni sọ̀hún.
Oh, really?
Èmi mo ti dọ̀yẹ̀kúyẹ̀kú orí ìgbà. Ọ̀yẹ̀kú sọ̀kalẹ̀ gbá sọ̀kalẹ̀. Ẹ jẹ́ wọ́n á sọ nǹkan kan fún ẹ o. Èní gan ni wọ́n fún ẹ ó ráyè mọ́.
Gbẹ́nu dákẹ́. Ṣé ọmọ kan tó fi gbà ṣe? Irú ni wọ́n fi gbà ṣe. Àìwọ́ ti jẹ́rú kúlẹ̀ léyìí o. Bẹ́ẹ̀ ni, I have my mission and you're my first target. Idiot.
Bó ṣe ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n. Bó ṣe ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n. Kò bẹ́ ṣùgbẹ́ gbà, kò bẹ́ ṣùgbẹ́ gbà. Ó ń pa wọ́n. Tẹ́ bá béèrè rẹ̀.
Ó bá lò. Very, very sad. Very, very sad.
Kódà bá ti mo gbọ́, orí mi dàrú, mi ò mọ tí mò ń ṣe mọ́.
It's sad. Very, very sad. Ah! Kòrédé. The worst of it all ni pé mo sì bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. He called me around 9 o'clock. A lè jọ sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan, then àwa ní ká pàdé rọ̀lẹ́ pé ìwọ náà jọ ìwọ̀n rọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ó pè mí gan láàárọ̀, ó bá mi sọ̀rọ̀. Ó ní ká pàdé mi tàbí máa pàdé bọ̀dẹ̀ ní kò sí problem.
Kò wí etí òkú tí yẹn mẹ́sìn ni pé kó lóò kí n báyọ̀ ṣe dé o. Àwọn assassin tán ló pa ẹ̀. Ṣé wọ́n ṣì wọ́n ní àbó ṣìrìn lọ bá wọn?
Tí ẹ yé mi gan.
Well, tí nǹkan bá ti rí bẹ́ẹ̀ yẹn, the worst has happened.
Òtún tó kàn ní pé a ní láti ṣèwádìí kíníkíníkíní tó fà á. So mo ti get across àwọn security agents pé kí wọ́n bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. A fẹ́ mọ root cause of Korede's death. Kórèdé ò kì í ṣe èèyàn kéèyàn, kò dẹ̀ ń rìnrìn kùnrin, kò dẹ̀ ń báyọ̀ ṣe àpamọ́pamọ́ kankan. Open business la yọ̀ rán.
Bẹ́ẹ̀ni, fine.
It's very very important because one needs to be very careful. Gẹ́gẹ́ bí n tó sọ lẹ́ǹkan, one needs to be very careful. Ikú tó máa ń polúwa ẹ̀ ní òwe ló pa fún ni. So wọ́n láti bá ní wádìí ikú tó pa Kórèdé gangan gangan, káwa náà lè mọ ibi tá a bá máa máa rìn sí, ibi tá a máa máa yẹ sí.
Àbọ̀dọ̀ mọ́ kó tó pa ọ́.
Ikú ò dáa.
Now tell me, kí ni reason tẹ́ fi pa Chief Akorede?
Kí ló máa ń ṣẹ̀yìn ọ́fíìsà yìí gan? Wọ́n mi ò mọ kankan pa ẹ̀ kí n parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi. Lóòótọ́ ọmọ ìgboro là wà, à ń jẹun lórí street, à ń ṣe à ń mọ̀. Ṣùgbọ́n àwa ò ń pààyàn o. Èmi ò tiẹ̀ fojú rẹ́ jẹ́ èèyàn ẹlẹ́ran ara bíi tèmi. Mo máa já pa ni, ó ti yí ẹ. Mo ló ti gbọ́ yẹn, mo lè ti já ẹ tán. Ó ti yẹ báwo wá ní ṣé kí èmi máa lọ tèmi. Sọ̀rọ̀ náà, pé ní sọ̀rọ̀, mo ti ń pẹ́ jù bí jọ.
Ọ́fíìsà máa jẹ́wọ́. Lóòótọ́ àwa tẹ́ ń wò yìí, a lè jọmọ gbòòrò, ká máa dá jẹjẹ tìbú lẹ̀ kiri, ká máa gba street. Ọbẹ̀ ṣe ń wò wá yìí, àwọn iṣẹ́ ọmọ gidi tó máa ń pààyàn.
Mission, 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 mission,
Ok, pẹ̀lú gbogbo iye owó tí mo kó fún yín, ṣébi tó yẹ kí iṣẹ́ dé nìyí?
Jamu, jamu, jamu.
No, ẹni tó fẹ́ ṣe táìsì wà ń bí ń sìn kò rí nǹkan kan ṣe. Ẹ̀hẹ́. Ó yẹ wá bá mi lé ń gbà yẹn.
Oya àgbálẹ̀, ó tún bá àgbàlagbà àgbà àyíká.
Ẹ wọ ẹ kú iṣẹ́.
Honorable.
Ẹ kú iṣẹ́.
Oya gànà. Gànà. Oya honorable. Sẹ́tà àwọn àgbààgbà bèrè yọ̀yọ̀.
Tuale o, àgbà o.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, mi ò sí ní right mood mi lénìí, ẹ má bínú.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rú lọ rúbọ̀ náà là ń wò látẹ̀ ká rò pé àwọn ọmọ àdúgbò ká ṣe kí ni ká kí ká lè gba kíkì tọwọ́ yín ká rẹ̀ sápò. Olórí wà náà wà dá yín mọ̀ bẹ́ẹ̀ ṣe wọ́n la ti ń ṣáàdò àdẹ̀kọ́ ẹ̀ lé wa tẹ bá ń lọ ẹ máa ṣe kí ni kíkí máa jáde táwọn máa ṣe tá máa bí àfi ìwòrán dàrú. Ọ̀nà àlàyé fáwọn jẹ bí o tiẹ̀ ju kékeré lọ káàbọ̀ tiẹ̀ la ẹ káàbọ̀ pọ̀ láìjọ.
Mo ti sọ̀rọ̀ ibi ṣé rí ibi tí mo wà nǹkan ò dáa rárá, tí n bá wá nẹ́ẹ̀sì a máa yanjú.
Àgbà o tuale ó bébé kò bèbè ẹ fáwọn àti ẹ máa gbà ó tó nǹkan ló jẹ́ kiri náà àgbà o.
A máa lò
Ẹ dúró, ṣé mo sọ Yorùbá àbòyìnbó mo sọ?
Sorry Chairman, ṣé rí ẹ̀yin tẹ máa ń gbowó lẹ̀ káàkiri?
Oh no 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 no, fi wọ́n lẹ̀ fi.
Àti kanlé ṣe bí a kò fẹ́ parí interior kiri ni àwọn lè máa
Bọ́lẹ̀ bí ọ̀gbẹ́ni.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá yín sọ ń sìn, ẹ̀ ń ṣagídí, ẹ̀ ń ṣagídí. Wọ́n ní kẹ́ ẹ relax, kẹ́ ẹ má bàa collapse. Ẹ fẹ́ kàn dín inú yọ àbí?
Ó dáná, ó yá gánà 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 jẹ́ mọ́mọ́ ni àgbẹ̀wò wẹ̀rẹ̀.
Ṣé rí ọ̀gá, ẹ má bínú, olófò máa ń bínú ológo ni, ẹ má bínú, ẹ jẹ́ ká lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ta ló lófo ṣó bẹ́ẹ̀ láyé ẹ̀ ní.
Ayé bàjẹ́ ni.
Ṣó bẹ́ẹ̀ ni.
Ṣó ti pógún ẹ̀ ṣá.
Ẹ dúró ná, tẹ́yìn ò bá mi irinṣẹ́ ìgbóhùn irin ni. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Ọjọ́ tí n bá tún wá sáìtì bí tẹ́ bá tún borí burúkú wá síwájú mi, àwọn ọ̀gá yín tó wà níbi tán wà tán jókòó, wọ́n láwọn ọ̀ràn yín iṣẹ́.
Tẹ ṣe wúlọ ẹ, tẹ wúlọ ẹ, ẹ máa wú tẹ ni.
Ẹ bọ̀ yá!
Ah, ẹ sáré test ọmọ burúkú yìí. Ẹ wá kó àlélẹ́ tó tún pè báyìí. Hello. Ẹ títa ìwọ máa yá fà àwọn mi. Yóò ti balẹ̀ mi, yóò ti gbowó yẹn wá fún mi. Ẹ olórí burúkú ni wọ́n, ọ̀nàrẹ́bù yẹn ẹ kò ṣe nọ́mà. Ẹ wo bí, ẹ wo bí. A lè jọmọ gbòòrò, a lè pààyàn o. Ẹ fi sílẹ̀ kó máa kórí burúkú wọn lọ. Wọ́n yẹ wà yẹn, olórí burúkú ni wọ́n. Púpọ̀ nu wọn tí wọ́n lówó, wọn kì í fi help náà, olóòórùn ni wọ́n. Ṣé wọn pé náwó náwó léèyàn mú lólóore? Àwọn tí ò náwó yẹn olóòórùn ni wọ́n, wọ́n lè help. Ẹ má ṣe nǹkan kan fún wọn o. Ọmọ ayé, mo gbọ́ tí ẹsẹ̀ Ọlọ́run, mo gbọ́ tí ẹ má ṣe nǹkan kan, ẹ fi wèrè lẹ̀. Ẹ jẹ́ kókó tiẹ̀ wájú, ẹ gbójú mbẹ̀, ẹ kúrò mbẹ̀.
Ilẹ̀ tí ọ̀nà ó ti yí ẹ, aṣọ lálẹ́ àná yẹn, a máa gbowó bẹ, ìyẹn ò ní fẹ́ ṣe yánmayàmá. Ọjọ́ ọ̀nàrẹ́bù yẹn olóorun ni wọ́n sílẹ̀ jẹ́ ọ. A bá tiẹ̀ pàdé, ọmọ ayéjà pàdé lábẹ́tẹ̀ ẹ àbẹ́tẹ̀, má wọ̀rí, ìyá máa fi six bottle lẹ̀ fún ẹ, ó ti yí ẹ, ẹ ó lọ náà ni, tí kò bá ṣe nǹkan á ṣe. Kábíyèsí ni lọ́mọdé, ẹ má ṣe nǹkan kan fún o, ti yẹ yín, bá mi mo fẹ́ 1 hour. Dáìjà ìwọ orí ẹ̀ rẹ̀ dúró re, orí ẹ̀ rẹ̀ létà. Ẹ wọ́n sá ẹ̀ bí gáyì olórí burúkú, má lóhùn wọn ní fi ṣàánú. Wọ́n fẹ́ kọ́ máa héèlì wọn ta olóòórùn náwó náwó òun alálùbáríkà ẹ fẹ́ kọ́ máa ṣàyìn.
Lóòótọ́ la jọ ní gbólóhùn asọ̀, but àwa kọ́ la pa.
All right, Larry, a máa ríra lọ́fíìsì lọ́la.
Ah! Dèjì, kó tó lọ, ẹ ó tẹ escape mind mi. Ẹ ibo ló wá bá case Chief Akóredédé?
I'm still on it. I'm still on it. Mo nígbàgbọ́ pé Ọlọ́run á fún mi ṣe.
Ah! Try láti push case yẹn harder o.
Yeah,
Ah! Kíyàn dẹ̀ wo sùsù kó dẹ̀ fi bọ̀ pààyàn bá yẹn. Ah! Ṣé bàbá yẹn rò pé ó rò pé òun smart tó yẹn ni?
never.
Tọ́lọ́run bá dẹ̀ wà lókè, tọ́lọ́run bá wà lókè, Ọlọ́run dẹ̀ bá fún ẹ ṣe wà dẹ̀ rí bọ̀bọ̀ yẹn mú.
Tó bá wọ inú wọlé, máa fàjà.
I trust you. Deji, I trust you. Go keep it up, o gbọ́.
All right. Yeah, thanks. Bá mi kíyàwó àtọmọ tó bá délé.
O ṣé gan, o ṣé gan, go take care.
All right, yeah, bye.
All right, o ṣé gan.
Hello. Ah, ẹ kújọ́ mẹ́ta ṣe ẹ wà. Ẹ ǹlẹ́. Ẹ wo, mo gbọ́ pájì ìbímọ. Èmi náà gbọ́. Ní bàbá Gbẹ́ńkú ti sọ fún mi pájì ìbímọ. Àmọ́ kọ́kọ́rọ́ kan tó bẹ yín ajá jẹ́ ni pé sísì báyìí kò sí lọ́wọ́ mi. Kí lẹ wí? Ẹ̀ ń gbà tí ń bá wá ń ṣiṣẹ́ ńkọ́? Wọ́n ì fún wa lówó. Ọ̀gá mi ò tí ì fún mi lówó. Ní kíni? Kò sówó kankan bí kankan. Ẹ mọ̀ ọ̀gá mi ni. Akágàn ni wọ́n ní àwọn ṣòfò. Kíni? Mo sún tó dábúrò wọn kò gba sísì. Wọn ò fún sísì tí dábàá wọn fún. Ẹ wò bí bàbá ṣe jẹ́ ìmọ̀ pè yín. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ mi àbẹ́ ẹ gbọ́? Ẹ mọ̀ rọra. Ìmọ̀ pè yín, ṣé ẹ gbọ́? Èló ráìsì yín eléyìí? Ọgbẹ́. Èló lẹ wá tà?
Ní ilé.
Sẹ́lẹ̀ 200 ní eléyìí múrí márùn-ún.
Èló lélẹ̀ sí ọ̀gá 150? Ilé ẹ. Kí ló tún wèé náà? Ọ̀dà ẹ bá mi kó lè méjì.
Wọ́n jí gbé mi.
Ẹ̀yin náà wá ra ta ni? Ó gbẹnu tán o.
Bọ̀ kí ló kàn yín bí ọ̀rọ̀ tí ò kàn yín?
Wọ́n láyà káre àwọn ọmọ bàjẹ́ lára wọn ni bẹ́ẹ̀ òkú náà sì jẹ́ lára rẹ̀ kìí ṣe bí irú ẹ̀yìn alàyè báyìí.
Méjì mo ní ẹ kó.
Sẹ́yìn ọmọ ní ẹ̀mọ́ bá lọ.
Ó ní ẹgbà.
Nígbà ẹ̀pẹ́ yìí náà, ìjọ́ òlẹ̀ yìí náà di pé ìta pa ata ₦200.
But what is your problem, woman?
Ọlọ́kọ́ mi yè sí ni bí ọba ti sọ́jà irú wọn ò lè wà.
Problem ta ni? Problem tí yín gan nìyẹn. Problem tí yín, ẹ̀yin náà ní problem láyé yín bẹ́ẹ̀ ti wà yìí.
Ó kò ń tiẹ̀ wájú.
Ẹ̀yin gan kan ti yín.
Sábà ní ìgbádùn.
Ní ìgbádùn. Olórí ikú ni yín.
Ẹni sùúrù.
Ẹ má bínú jàre. Lórí ata àpò kan.
Àní ẹ fi álẹ̀.
Lórí ata ₦200.
Ẹ wọ ẹ má bàa ní ọ lọ owó oṣooṣù náà bírò náà fi ń sí o bá ń ṣe ra nǹkan wọn nu ẹ bá ń fi ọ́lẹ̀ mo fara mọ́. Wọn ní
Ẹni sùúrù ọlọ́mọdé amọ́rí burúkú mọ́ra. Ṣé ẹ̀rí pé lèyàn ló sì ní ẹ ni? Ẹ̀rí tí ó sàsán bọ́tìnì lára aṣọ. Kò sí ìwúlò kankan lára wọn. Gbogbo sùn wọn lọ́gbẹ́ wọn rí e lórí àkìtàn ni.
sísà ni
Ẹ má dá gbogbo ẹ̀.
èèyàn lè má rírú wọn àràkún la sọ gbági àwọn náà rà ń bẹ́nu bàbá jọ gbogbo ẹ̀pọ̀ yóò dòdìdì.
Gbogbo ogun tó jẹ́ mi mọ́ra ta àpò kan lọ́mọdé ń rí. Ẹ bá ń kó o.
Ó ní ẹ pàdánù lọ.
Ẹ bá kó, ẹ bá kó, ẹ bá kó.
Yéè mo ń kọ́ ó yá ṣé kẹ́lẹ̀ náà yóò dáa fún yín ọ̀rẹ́ mi.
Ẹ kó, ẹ kó, ẹ kó. Ah! Ata àpò kan. Èló lowó mi?
700 náà ni.
Ní èsè jí màá ń tọrọ owó.
Mi ò lè tọrọ owó, owó ẹni tó ra ta ni mo fẹ́ san.
Ẹni wo? Síta nírà.
Àdúrà ọ̀rẹ́ mi gbà. Bóyá bá ṣe yá aláwọ̀ yá láti fún ibìkan náà ni ó ti gbà, ẹnìkan ló sanwó ata yín.
Owó èwo? Kí lẹ́ sanwó ata ẹ̀?
Ẹgbàá sẹ́ńjì yàtí.
Ó yẹ kẹ́ sọ fún mi pé mo ṣe, kò yẹ kẹ́ máa question mi.
Ẹ má bínú, ẹ ṣe, ṣùgbọ́n irú oore yìí ó tún yè mí lẹ́nu, ṣé ẹ mọ̀ mi tẹ́lẹ̀ ni?
Ọjọ́ kan lèèyàn máa mọ rè èèyàn, ṣe understand?
Ẹ ṣe, ẹ bá mọ́wọ́ ata tí ń fún yín, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ má fojú dùnkú o, ikú ń bá máa rìn wọn ò fúnra. Gbogbo ọ̀nà.
Àǹtí àti jẹ̀bi jẹ́rí ìní wáyé ṣé ẹ rówó tẹ́ ẹ fún mi, ká má parọ́, inú mi dùn.
Sẹ́límà. Àmín.
Béèyàn gẹ sínú mi kò ní kọsẹ̀. Gbogbo èèyàn ní bí mi lẹ́rẹ̀ káàkiri, Sẹ́límọ́, kí ló dé, ń bọ̀ tí rówó, kí ni dùnú rẹ̀ mọ́ ní kí ni mo rí owó ẹ̀ ní gbówó tì.
Àmín, àmọ́ èló ni mo fún ẹ?
Owó lálẹ́ fún mi.
Ṣọ́gà òkè fún ẹ jù yẹn lọ ni.
Ọ̀gá mi akágàn nìyẹn, wọ́n láwọn ṣòfò. Wọ́n láwọn burúkú. Wọ́n ṣe rí ni wọ́n èyọ owó.
Ó kábàá.
Kí ni mo ti gbowó oṣù nísìn, àbí mi ò sẹ́yìn rí tẹ owó tẹ fún mi times 100 di owó oṣù tí mò ń gbà.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn. Owó tí mo fún ẹ yẹn, ó kéré gan-an. Ṣé o understand? Ṣé o ti wá rí iṣẹ́ tí mo fẹ́ ràn ẹ́ tó bá ti bá mi jẹ? Oh my God, màá máa dọ́bù owó yẹn lọ.
Àti jẹni jẹni jẹni.
Màá máa.
Ẹ gbàgbé, kò sí iṣẹ́ tẹ fẹ́ràn mi tí ìnìbá yín jẹ́ lémi. Ẹ̀yin dá sí mi. Gbogbo tẹ bá fẹ́ mọ̀ bèrè báyìí, wọ́n máa ṣe fún yín ní lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ ẹ̀mí mi, màá fi lé lọ.
Sẹ́límọ́, tí n bá fẹ́ mi ẹ̀, o ò ní rí nǹkan jíṣẹ́ fún mi mọ́. Àmọ́ iṣẹ́ tí mo fẹ́ ràn, iṣẹ́ yẹn le gan ni.
Àti jẹni jẹni, ẹ filẹ̀ ẹ filẹ̀. Iṣẹ́ wo lẹ́ran mi tó le? Kò sí nǹkan tó lé mi kankan. Bẹ́ẹ̀ fẹ́ pàmpàm ní mú wá fún yín. Ó dáa, ẹ jẹ́ n parí tán. Ẹ rán mi lọ Ṣáínà.
Nílùú Kòró.
Kí ni? Ẹ rán mi lọ́wọ́.
Àwọn èèyàn máa sá fún ẹ tó bá dé.
Ní kí ni?
Ọmọ tó ṣẹlẹ̀.
Ní fún mi lówó ni, kò sí tí ì lè jẹ́.
Sẹ́límọ́, iṣẹ́ yẹn le.
Àní ò sí tí ì lè jẹ́ sẹ́.
Ṣé wàá jẹ?
Màá jẹ́.
O promise mi pé wàá jẹ dáadáa.
Ooo, ilẹ̀ ni.
Èyí tí mo fẹ́ ràn ẹ́, mò ń bọ̀. Dúró, ṣé o ti gbọ́? Mò ń bọ̀.
Kò sí sẹ́tì lè jẹ́. Àti jẹnijẹni, kò sí sẹ́tì ẹ̀rọ mi tí ní báyìí jẹ́ lémi. Bí gbogbo Ìbàdàn ṣe tó ń tẹ́ bá ní kí n lọ kó wá, tẹ́ bá fún mi lówó, màá kó o déwájú yín. Tẹ́tẹ̀ wọ́n gbà báyìí pé Ìbàdàn rèé o. Mélòó mélòó. Mo mọ Ìbàdàn, mo tún mọ láìpo. Mo ní ìmọ̀ ńbẹ̀. Àbẹ́kọ̀ ni ẹ fẹ́ sọ fún mi pé mọ̀mọ́ mọ́ mú sí mọ́ mọ́ sọ̀rọ̀.
Gbogbo ọ̀nà ló ti mọ̀ o, gbogbo ọ̀nà ló mọ̀ wá o.
Kó gangan nù. Ẹ fẹ́ bọ́tà àti jẹnijẹni. Èmi.
Arábìnrin, result test tá a ṣe fún chief ó fi hàn wípé poison ni wọ́n jẹ.
Dókítà. Ẹ́
Yes, poison ni wọ́n jẹ.
pọ́ì.
I said poison ni wọ́n jẹ.
Kí ló dé? Bó ló ṣe ṣẹlẹ̀?
Oúnjẹ tí wọ́n jẹ last, inú ẹ̀ ní poison yẹn wà.
Oúnjẹ tí chief jẹ last.
Yes, and you are the one in charge. So ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ sí fún mi.
Lóòótọ́ èmi mo máa ń ṣe oúnjẹ fún chief. Àmọ́ nǹkan kan tẹ́mi mọ́tò dá mi lójú téèyàn máa fi sóúnjẹ ojú wípé iyọ̀ àti màgí lọ. Kódà ìgbà mi wà tó jẹ́ pé chief gbá mi wọ́n lé ní à Sẹ́límọ́ o ò fi iyọ̀ sóúnjẹ ètò ìtùlọ̀ bá wọn bu iyọ̀ wá. Àmọ́ tó bá yẹ lẹ́yìn pé èèyàn fi magí àti iyọ̀ sóúnjẹ, èmi ò tún mọ nǹkan míì o. Èmi ò mọ nǹkan míì o. Àmọ́ tí mo wò ní kó mọ̀ pé tí mo wò ló wá padà ṣẹlẹ̀. Ẹ wo, èmi ti mọ ibi tí nǹkan ti ṣẹlẹ̀. Èmi ti mọ. Ṣé ẹ rí ọ̀gá mi bí ẹ ti wà ń chief wọn a máa jẹ́ ń ta. Ṣé nígbà míì wà tó pé tí n bá ti sáfù oúnjẹ fún wọn báyìí, wọ́n kàn wò báyìí ni lórí dining, wọ́n kàn wò báyìí, wọ́n kàn wò lọ báyìí. Sẹ́límọ́, mo ti yó.
After 5 minutes tí wọ́n jẹ oúnjẹ tó ń jẹ nílé yẹn, incident yẹn ṣẹlẹ̀. Are you getting it?
Sorry ma, máa tẹ́lẹ̀ kí attend sí.
Yes, what happened?
The way tí màá yẹn ṣe mí, ó serious gan. Kódà ní kò tí kú o.
Ẹ kẹ́ ẹ wò ó, kí lẹ́ni wọ́n ṣe? Jẹ́ni jẹ́ni ti kó bá mi, jẹ́ni jẹ́ni ti kó bá mi báyìí. Mo dáràn, mo dáràn, mo dáràn. Ẹ wo ẹ̀fọ́ pọ̀.
Kí ló ṣẹlẹ̀ tó fi tẹ̀lé mi?
Sorry sir.
Ẹ
Lọ park máa yẹn kẹ́ lè ṣe all the necessary things.
All right, sir.
At last, máa yẹn padà give up. Pẹ̀lú judgment àfọ̀n.
Àbí?
Sir, mo ń ṣe findings about the death of Chief Akorede and George Atoyebi.
Okay, go ahead.
Kí lẹ mọ̀ nípa ikú tó pa àwọn méjèèjì?
Officer, lóòótọ́ ọ̀rẹ́ ni gbogbo wa. Bọ̀ pé bóyá mo mọ̀ nǹkan báyìí ló pa wọ́n, mi ò mọ̀ ń pa ẹ̀.
Kò dẹ́ ṣe pé bóyá ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin involved nínú dirty business kankan.
Ah, rárá at all. A kì í ṣe illegal business, legal business la máa ń ṣe.
Kò dẹ́ ṣe pé bóyá owó pa ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin pọ̀ tẹ́ fi wá ń para yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Officer, ẹ̀mí ló fẹ́ bí mi léèrè ọ̀rọ̀ ẹ̀. Ẹ tẹ́ ń bí mi léèrè ni mò ń dá yín lóhùn. Mo ti ṣàlàyé fún yín ní tí mo mọ̀ nípa ikú tó pa wọ́n, mi ò mọ̀ anything pa ẹ̀. Ṣé kí n purọ́ nǹkan tí mi ò ṣe, kí n purọ́ ẹ̀ mọ́ra mi àbí?
No, it's for your own safety.
Ah, kì í sọ̀rọ̀, no, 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 no. Ẹ ti bí mi láwọn question bí oríṣiríṣi, mo dẹ̀ ti dá yín lóhùn. Nǹkan tí mi ò wá mọ̀, ẹ fẹ́ kí n gbé síra mi lọ́rùn.
It's okay, it's okay. Tí mo bá tún ní ìbéèrè fún yín, màá máa yọjú.
Tẹ́ bá bí lẹ́rẹ̀, I need that's my mission, ọmọ ní mission.
Ìwádìí jẹ́ kó yé wa pé poison ló pa Chief.
Dókítà sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ìwọ nìkan ló máa ń ṣe oúnjẹ fún Chief. Kí wá ní reason tó fi pa Chief? I mean, who sent you?
Ọlọ́pàá, èmi kọ́ mo pa chief. Olóore mi chief. Ẹni tí mo bá wá pa wọ́n ní ó wá jẹ́ pé gbogbo tí ẹ ṣe fún mi ikú ló wá kàn tí ń rò sí wọn. Èmi kọ́ mo pa chief. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ pé tí chief mọ̀ sí ojú wípé ìgbà míì wà tó jẹ́ pé tí n bá gbé oúnjẹ sí dining tí mo ti bá wọn set dining table wọn, wọ́n kàn dé bá wọ́n kàn ní sẹ́límọ́ àmọ́ ókè ókè ìyẹn túmọ̀ sí pé àwọn ti yó. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti jẹun má fi pọ́n ti jẹun ta ni ta ni mo kankan pẹ̀.
Good. Tó bá ti délé ẹjọ́, gbogbo bó ṣe explain fún mi gangan, wà wá explain.
Mo dáná. Mo lọ ilé ẹjọ́.
Ilé ẹjọ́ nìkan kọ́ ló ń lọ. Tó bá ṣe ń kún ilé ẹjọ́ báyìí, ó lọ sí jail. Now tell me, who sent you?
Ǹjẹ́wọ́, ǹjẹ́wọ́, ṣe rí ní tí mo mọ̀ ní pé ìta tí ìbò ti jẹ́ tí ẹ jẹ ìta ni, ìta ni, àti ìta ni. Ayé mi ti wá sábà nísìnyí. Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ọ̀gá mi ti kú. Mo dára, mo dára, mo dára. Àti jẹ́ mi àgbàtà àgbàtà lánàá mi. Àgbàtà àgbàtà lánàá mi.
Lẹ́nu dákẹ́, jẹ́ kí wọ́n gbà lẹ́nu ẹ̀. Tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Ó ṣiṣẹ́ owó tó gbà ní. Ṣé bó gbowó? Ó ti gbowó ẹ̀mí ọ̀gá ẹ̀ mẹ́.
Ẹ̀yin sọ fún mi pé bí ó ṣe rí lélẹ́yìí. Àti jáde máa fà kárí apààyàn ni. Apààyàn ni.
Sẹ́límọ́, ìwọ lèmi apààyàn. Kí ni ìwọ?
Sẹ́yìn ìsàpáyé ìsàpáyàn. Ìsàpáyàn.
Kí ni ẹjọ́ pa ni? Ṣé bó gbowó ẹ̀mí ọ̀gá ẹ̀? Mo fún ẹ lówó náà, ó lè gbowó ẹ̀mí ọ̀gá ẹ̀. Owó ẹ̀mí ọ̀gá ẹ̀ ló gbà mẹ́.
Àti jẹ́ ní ẹ sọ fún mi nígbà tẹ́ fún mi lówó pé owó ẹ̀mí ọ̀gá mi mo gbà.
Kúrò ń bẹ̀ náà.
Àti jẹ́ ẹ tún parọ́ ọmọ mi ṣe ẹ sọ fún mi pé ẹ̀mí ọ̀gá mi lẹ́fẹ̀ẹ́ gbà tẹ́ fi fún mi lówó.
Sẹ́límọ́, tí o bá ètè pa ọ̀gá ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ṣe pé òun ló máa pa.
Irọ́ ni ọ̀gá mi ò lè pa mí. Lóòótọ́ lọ̀gá mi ò fún mi lówó ṣùgbọ́n kì í ṣe pé bóyá wọ́n pa mí. Ọlọ́run sì máa ń ṣe.
Sẹ́límọ́.
Èyí tí mo bá ní ìsinyìí wọ́n dé Black Maria sí níwájú ni. Ṣé ní bàbá sọ pé pérò pọ̀ ọba?
Ṣé o ti rí nǹkan? Bó ṣe ń sunkún bí egbére yìí, táwọn bá fi lè gbọ́ pẹ́rẹ́, èmi ò ní wàhálà o. Orí ẹ, ọrùn ẹ náà máa fi gbogbo ẹ̀ sí. Tí wàá fi darúgbó, wàá máa ṣe wọn ni. O ò tí ì rí gbọ́. Atẹ́gùn kí ṣẹ̀wọ̀n lọ́rọ̀ tèmi o.
Àǹtí Jane, èmi ni mo mọ nǹkan tí mò ń sọ.
Kí ló ń sọ?
Àǹtí Jane, èmi ni mo mọ nǹkan tí mò ń sọ. Mo sùn mo ní àlá. Àǹtí Jane, mo lálàá mọ́júmọ́ alẹ́ àná mọ́júmọ́ ni pé mo bá sọ pé pérò pọ̀ ọba.
Bẹ́ẹ̀ni dákẹ́, Joseph Alala, tàràtàràtàràtà. Fọkànbalẹ̀. Ṣé mo sọ fún mi pé ẹni tó mẹ́lẹ́dọ̀ chief ó ti kú?
Ìyá Àjọkẹ́ ló mú mi lọ, wọ́n ti kú.
Ó nìkan dẹ̀ ló mọ everything pa ibi tó ń gbé bẹ́yẹn bẹ́yẹn àbí? Ah ah. O ní problem mọ́ now. Ṣé o rí nǹkan tá a máa ṣe? Èmi máa fẹ́ owó tó máa pọ̀ gan-an. Wàá wá kúrò Nàìjíríà. Wọn kò máa sọ fún mi pé China, China, China kò fẹ́ lọ. Màá ní kó lọ sí China. Ìyẹn tó ń kọ́.
Ẹ wo.
Àní máa fún ẹ lówó tó máa fi lọ sí China.
Àníkà tún sọ̀rọ̀ owó, kì í sọ̀rọ̀ owó, físà ni ẹ bá ń ṣe.
Ẹ sọtán. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Físà ni ẹ bá ṣe. Torí wọ́n máa wá mi kiri, aláàmì máa ṣe.
Ṣèbí China náà ni.
Ẹ̀wọ̀n ẹ mọ̀ jẹ́ rí Ṣáínà, òró jẹ́ wọn gbádùn bẹ́ẹ̀. Ẹ jẹ́ mọ́ lọ Amẹ́ríkà jẹ́jẹ́.
A pè Amẹ́ríkà ló fẹ́ lọ àbí? A ò ní problem. Ṣé mo ta máa ṣe? Ní àárín ọ̀sẹ̀ kan, wàá lọ sí abúlé kan, wàá lọ farapamọ́. Màá bẹ́ẹ̀ ṣe físà tán bẹ́yẹn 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 ṣe understand. Tó bá fi máa tó 2 weeks, físà yẹn ti máa ready. Wàá kàn fly ni. Ṣé wàá ó ti gbà yẹn bẹ́yẹn wọlé?
Ṣé bí bàálù ni ó gbé mi?
Alágbára Ọlọ́run ò lè fẹsẹ̀ rìn. Òye ló máa fẹsẹ̀ rìn lọ lóyìnbó.
Ìyá mi jà ní ìṣe bíbí pé òkú ọ̀gá mi lé mi kí.
Ṣe báyìí. Ah, oh imagine, má so tó bá ti imagine mọ́, wàhálà kò sí àwọn ọmọ ṣó máa ń fa sìgá.
Ìfà o.
Ah, máa try kó máa fa náà. So gbogbo kíní spirit wèrè yẹn máa lọ, so understand.
Mo ṣe rí mo rí pé mo rọ́gà mi.
Jane ò rí òrọ̀ ọ̀gá ẹ̀. Ṣùgbọ́n ìfọkànbalẹ̀.
Ṣèyí mi.
Kí ló fẹ́ jẹ?
Ẹ wá bá ń wọ́kà.
Wow. I'm coming.
Ẹ wọ́kà àti ewédú, ẹ má jẹ́ wọ́n fún mi ọbẹ̀ púpọ̀ sí i. Tí màá wọ́n fún fẹ́ sí.
Ṣó ti tán?
Ẹ
O ní ìdákọ̀ọ́ bí ọtí tí wàá mú tó wàá fi sùn dáadáa.
lọ. Ẹ má bá ṣe fúrúùtù ni ẹ bá ń wá.
Relax, I'm coming, okay?
Ike ọlọ́pàá.
I will get it. Mo ti gbọ́ díẹ̀.
Ọ̀gá mi, èmi kọ́ mo pa yín o. Ọ̀gá mi, èmi kọ́ mo pa yín wọn lẹ́tọ̀ọ́ ní èmi kọ́ mo pa yín, àti jẹ́ni ló pa yín. Àti jẹ́ni ló pa yín, kì í ṣe èmi mo pa yín.
Tẹ bá bí lẹ́rẹ̀, I need that's my mission, money mission, money mission ló ń wé.
Dèjì, Dèjì, mo bá ẹ sọ̀rọ̀ látàárọ̀ náà. Ó kàn léjúmọ́ mi ni. Ìwọ tó jẹ́ pé every minute ló máa ń rẹ́rìn sí ibi tá a máa ń rẹ́rìn. Kí ló wá ṣẹlẹ̀ sí ẹ náà? Talk to me, man.
Tàǹdí la ní òun jó, tàǹdìtàǹdì tún gbé lẹ́sẹ̀.
Ìwọ wà ní tàǹdìtàǹdì, for God's sake. Ìwọ ní tàǹdìtàǹdì. Wọ́n kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣebí Chief Akóredé la ṣe ń sọ pé ó kú, wọ́n tún ti pàkan nínú wọn.
God! Omi ni ọ̀rẹ́ chief kan tuntun kú.
Exactly. That's why I'm confused.
Wow!
Ta ló ń pa wọ́n?
Kí wàá ní gbogbo eléyìí báyìí?
Ọ̀tọ̀ ní direction tí mò ń wò tẹ́lẹ̀, now nǹkan mi ti ṣẹlẹ̀, mi ì tiẹ̀ mọ̀ bí tí mo fẹ́ dojú kọ gan mọ́.
God of mercy. Ah! Kí ló wá fẹ́ ṣe báyìí?
I just don't know.
Mi ò ní fẹ́ kó confuse rárá. Má tẹ̀ jẹ́ kí yẹn bother ẹ̀. Ṣọ́ra àwọn ènìyàn wọ́n fẹ́ try láti change plan ẹ̀ ni. Understand? Advice mi ni pé kó re-strategize ara ẹ̀. Understand? Calm down. Kò dẹ̀ jókòó kó wò pé okay, tó bá gba bí, jẹ́ kí èmi náà gba bí. So tọ́wọ́n bá believe pé wọ́n smart, ìwọ náà jẹ́ kó mọ̀ yìí pé o smart jù wọ́n lọ.
Ìyẹn tí ẹ̀kọ́ ló jẹ́ kí n wà confused. Nǹkan tó jẹ́ kí n wà confused ni wípé ṣé àárín ara wọn ni wọ́n ti ń pa ara wọn ni, àbí èèyàn láti ta, àbí èèyàn tí wọ́n bá ní business ló ń pa wọ́n ni? That is where the problem lies. That is where I'm confused.
Kò yé mi gan. Bó ṣe ń ṣàlàyé gbogbo issue yẹn fún mi, kò tí ì yé mi. Ta lẹ́ni yẹn gangan tó ń pa wọ́n?
I don't know.
Mission, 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 yeah. Mission, mission, ẹ má dúró. Njọ̀mbà njọ̀mbẹ̀ yẹ. Mission, mission, mission. Ẹ má bójú dùn.
Sorry for taking your time. My name is Adedimeji Adeniyi. And you? I'm talking to you.
Kí lẹ fẹ́? Ẹ wo gbogbo àwọn lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ yín, bí ẹ bá ti mú bíìlì wá, wọ́n fi há kinní báyìí ni, a sì bá mi ayọ̀. Nígbà tí èsì pa àjẹwò torí ẹ̀ lóye ọ̀gá fi ní àmọ́ lo káàdì náà tẹ́lẹ̀ òjé. Kékeré yìí àìsí èní ńlá là máa sí torí ọkọ̀ ní máa wọ̀ yìí, èyí wọ̀ yìí, èyàn wọ́ bí rí bẹ́ẹ̀ ṣe ń wọ̀ yìí lẹ́yìn kọ́kọ́ wọlé kọ́kọ́ jáde ni àìsí bó ṣe wà ọ̀gá ti jó pa.
My bad.
Ẹ bad, èmi náà rí pé bad, you are badness. Kí lẹ fẹ́?
Ẹ káàsán. Girlfriend mi tó ń gbélé ni mo wá bẹ̀rẹ̀.
Ẹ ti yé mi, ẹ̀yin nìkan kẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá sẹ́rí kí ní ìlú àwọn èèyàn máa ń rò pé òtẹ́ẹ̀lì ń bì ní. Ẹ wò sẹ́sìkì kẹta yìí, ẹ wo bí kíní igi àgbálùmọ̀, àwọn aṣẹ́wó kún bẹ́ẹ̀. Ibẹ̀ làwọn aṣẹ́wó wà, olóṣó bẹ́ẹ̀, àwọn kàríkà chop náà bẹ́ẹ̀.
Ẹ tí ẹ farabalẹ̀ kí n describe ẹni tí mo wá béèrè.
Ẹ describe náà ni mo sọ fún yín náà ni.
Mo ní girlfriend mi tó wà níbí báyìí mo wá béèrè.
Ẹ ṣe ẹgbà tí èsì pé kété àpò ẹ bẹ́yìn gbọ́n tí mò ń sọ bẹ́yìn ọba lọ́rùn ṣe Yorùbá lẹ́yìn sọ, èmi náà sọ Yorùbá. Wọ́n sọ pé kò sí girlfriend ń bí.
Báwo lẹ ń ṣe mọ̀ pé kò sí níbí báyìí? Mo ti wá drop níbí báyìí rí náà.
Mo mọ̀ dáná, àwa méjì péré là ń gbénu lé lẹ́yìn èmi àtọ̀gá mi, ìbọ̀lẹ̀ tí wàá drop ẹ̀ drop èèyàn bí. Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi, mo ti mọ̀. Ẹni ẹ̀ ń béèrè ọmọ ìyá Ìbò ni, ọ̀dẹ́ wọn rè.
Mi gbọ́.
Ọmọ ìyá Ìbò lẹ́bẹ̀ẹ́rẹ́, ọ̀dẹ́ wọn nu.
Ọmọ ìyá Ìbò kọ́ lèmi béèrè, ọmọ ìyá Yorùbá lèmi béèrè. Ọ̀rọ̀ yín ti yé mi, ẹ gbélé kẹ́ fi ra kọ́kàdì.
Kí ni? Èmi owó. Ṣé ẹ dákun, ṣé bí máa gbowó lọ yín nísìnyí máa lọ bá ipò mi jáde pẹ̀lú ọjọ́ orí mi?
No, not at all.
Ẹ wo sáà bẹ́ẹ̀ ṣe wò mí, ilẹ̀ jáde mọ́ mi ni o. I know my age. Lọ́dún tí wọ́n bí Múrítàlá kú ni wọ́n bí mi, ó ti dàgbà.
It shows. Ohun ẹgbà ẹ̀mí fún yín látọkàn mi wá ni.
Ẹ bẹ́ẹ̀ bá wa ṣe give away bóyá kẹ́ lórí Instagram, gbogbo àwọn ẹgbẹ́ yín àwọn àbísọ̀ wọ orí Instagram wọ́n ti fáwọn èèyàn give away. Ẹ wá fún mi lówó direct by I cannot give.
A gbọ́dọ̀ limit give away sí orí Instagram nìkan, a gbọ́dọ̀ máa ṣe fáwọn tó wà ládùúgbò náà, ẹbí irú yín báyìí.
Ẹ tẹ́mi rò pé ẹ mọ̀ ẹ lè rán mi lọ́ọ̀dẹ́ bẹ́ẹ̀ pé mo lọ pe obìnrin wa torí ẹnu géètì bí mò ń sọ.
It's okay. Ìgbà wo lẹ ti ń bá ọ̀gá yín ṣiṣẹ́ bí?
Ṣé ọ̀gá àtọ̀dọ̀ mi? Ó ti pẹ́, bí mo ṣe parí ìwé mẹ́fà báyìí ni mo wá ka application ni mo ti bá wọn ṣiṣẹ́ háì. Rìsọ́ọ̀tì mi dà, F méje ló wà ńbẹ̀.
Wow.
Bí mo ṣe tẹ́ndà ìbá tí wọ́n rí F F F9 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 F ah, you are so bright left.
Èèyàn dáadáa ló máa jẹ́ o.
Ṣé ọ̀gá?
Yes.
Ah, ọ̀gá náà ṣe, àmọ́ wọ́n ní ọ̀gá burú. Ọ̀gá burú, ọ̀gá ìgbàlejò. Kódà táwọn èèyàn bá ń kọjá, ẹ̀rín kọjá ń bì, ẹ̀yẹn ẹni kékeré kọjá ń bì.
Oníkálukú ló ní principle titi ẹ̀.
Àní kí ni sọ fún yín, nígbà mo fẹ́ gba iṣẹ́, ọ̀gá ní kí n lọ pa gbogbo fámìlì mi, báwọn fẹ́ kí fámìlì kankan wá mi wá ẹ̀ lẹ́yìn èmi nìkan, gbogbo ìyàwó mi mo ti kún ọ lọ Ọ̀yọ́.
She said that?
Ah, sáadà dáàtì ni gbogbo wọn kún ọ lọ Ọ̀yọ́ ni.
Anyway, wọ́n tọ́jú yín, à ń tọ́jú yín. Èyí tó ti ṣe pàtàkì náà ni ká Ọlọ́run gbé wa pàdé tó máa máa tọ́jú wa bí ọ̀gá tẹ̀ ń bá ṣiṣẹ́.
Ṣé ọ̀gá mi? Ah, kí mo rí tí mo sọ fún yín, 30,000 mo mọ́ gbà lóṣù.
30,000?
Ọlọ́run, yàtọ̀ fún káàdì arrears.
For a gatekeeper?
Irọ́, wọn yìí fún kípà lówó, èmi nìkan ni. Àwọn gbábọ́ọ̀lù wá àyìn. Mo ta àjà mi àti kípà ọjọ́ mọ́ gbòòrò.
Wow. Irú iṣẹ́ wo ló wá ń ṣe?
Ṣé ọ̀gá?
Yes.
Ṣé wọ́n bá ra yín ọmọ bólé bọ̀bá? Kí ló tẹ̀ ń béèrè gbogbo ẹ̀? Èmi náà ṣe wá ń kà bí ẹyẹ tí wọ́n bí àjẹ́ tí wọ́n fún ní àjẹ́ ọba lè jẹ. Kí ló tẹ̀ ń béèrè? Ẹ ti ń bó ń bára ti bolè bọ̀ títorí ẹgbàá méjì tẹ fún mi, èmi ẹ̀ka mọ́wọ́ ẹ bá gbẹgbẹ́ fún yín o.
No, it's okay, it's okay. Èmi kàn ń béèrè ni, ẹ mọ̀ èèyàn tó lè gbàyàn láti ìgbà tó ti gbà yín síbí tó dẹ̀ ń tọ́jú yín tára yín dán báyìí, òun ló jẹ́ kí n máa béèrè.
Ẹ dá tí bá jẹ́ ẹ mọ̀ pé 30,000 gan ni sálárì mi, ẹ fẹ́ lè béèrè pé ta ń bàbá wọn.
I know, máa ń like èèyàn tó bá nice bí ọ̀gá yín. Iṣẹ́ wo gangan ló ṣe?
Importer ní sẹ́wọ̀n tí wọ́n bá lọ láàárọ̀ báyìí wọ́n ó dé ní alẹ́, ìgbà míì báyìí wọ́n sì lè lọ lálẹ́ tí wọ́n ó dìde láàárọ̀, kì í ṣe sóòrò o, wọ́n lọ importer ni.
Ó ti yé mi. So ẹni tó bá ti lọ láàárọ̀ tó dé lálẹ́, tó lọ lálẹ́ tó dé láàárọ̀, importer ni.
Importer ni.
No problem.
Importer ni.
Màá dẹ̀ tún máa yọjú sí tí bá wá sára.
Ẹ̀gá
Mo ṣáà lè máa wá kí yín.
àìrọ̀ ẹ̀ lè máa wà níbí mo sọ fún yín, àwọn fámìlì ọ̀gá ni ìwà wọn wá, ọ̀gá òní fámìlì.
Why?
Ah, Oòduà ni wọ́n tẹ̀wọ̀n wá ni, wọ́n tẹ̀wọ̀ ọ̀rọ̀ ni. Ọ̀gá òní fámìlì ẹ̀ lè máa wá. Ẹ já máa pàdé ní secretariat, ẹ já máa pàdé mọ́mọ́ ní off once in a year tí Christmas wà wọ̀.
All right. Tèmi bá kọjá ládùúgbò, màá máa yọjú sí yín.
Ṣé
Kò ń ṣọ̀gá mo wá bẹ̀ yín mo wá bá. All right.
ọ̀dà ẹ̀rọ èèyàn dáadáa níta máa wí nù sẹ́bí àbá ga tó sì gbọ̀nlẹ̀, ibi ìwà lẹ́ẹ̀tì mọ̀ pé wà rẹ̀ ga, ṣùgbọ́n ní àbá kúrú wàhálà ìwà wọ̀rì ní dá ló ń bọ̀. Ẹ rọra o, ọkọ̀ yẹn mọ̀ rè fo. Kó jẹ́ pé èèyàn máa gbàlejò àì wàlẹ́ èèyàn lè pa 10,000, èmi tí mo gba 7,000 yà ní 30,000 wọ́n gbà gbogbo ẹ̀ bá ní 7,000 ló ń gbọ́, ó lè fún mi ₦500. Èmi mo gbá wèrè 30,000 kí wọ́n gbà kò lè gbọ́.
Bàbá Tuale, àyè o, mo dúpẹ́ gan, mo mọ lórí. Bẹ́ẹ̀ ni mo pọ́ mọ́ ọ̀ràn la wá.
Ẹ kì í ṣe ọmọ ọ̀ràn. Client lè jẹ́ sàwà. Tí ìbá ṣe pé àwọn iṣẹ́ tẹ̀ ń gbé wá, ìbúlá láti fẹ́ máa rówó ra kìmọ́nà tuntun ra gbogbo ẹ̀.
Bàbá, ṣé wàá mọ̀ pé iṣẹ́ tí àwọn gáàsì ẹ lọ ṣe, wọ́n ya wèrè gan o. Àní kí wọ́n mọ̀ọ́dẹ̀ yẹn o. Àní kí wọ́n pààyàn. Ẹ débẹ̀, ẹ gbà pòtí. Ẹ bá wọn fà.
Ṣùgbọ́n bàbá tẹ́ pé bàbá gbẹ́kùn yẹn, ó ti máa ń lé wọn bàbá yẹn gan always. Bàbá yẹn pìlì fáwọn ní wèrè gan pé bóyá àwọn kan tó ya wèrè bí àwọn kan tán lè yìnbọn. Ẹ sọ pé àwọn ọmọ mi ṣì rè, ṣùgbọ́n bàbá mo dúpẹ́, mo mọ̀ lóore o. Tẹ̀jà ṣẹ́ wọn o.
Ẹ wò, ẹ ní problem kankan, ẹ̀yin lẹ máa máa dáràn, àwa la máa máa tọ́ràn.
So definitely gbogbo ọ̀rọ̀ táwọn olóyè bá ti ká ọmọ dá ká mọ́ dá àti ní bàbá nígbẹ́jọ́.
Ẹ mọ bó ṣe ń lọ ni, ẹ̀yin kan máa dáràn kẹ̀lẹ́ máa wá owó tì. Tẹ bá ti ń wá owó tì, àwa máa máa ṣiṣẹ́ tiwa lọ.
Ló kéré jù.
Àwọn iṣẹ́ yìí ó là á fi ń tà láti ṣe wọ́mọ̀ láti ṣe ìyàtà fún iṣẹ́ wa ní Supreme Court.
Bàbá àgbàlagbà ayé tó ọ̀rọ̀ tún wọ́n láìpẹ́ yìí, ọ̀rọ̀ tún dé, ẹ̀wọ̀ ẹ̀bẹ́ yìí, ẹ̀wọ̀ ọ̀rọ̀ ti dé, ọ̀rọ̀ ti dé.
Aya ọba ló nílẹ̀ o, aya ọba ló nílẹ̀. Látòkè ìlú tó fi désàlẹ̀ ìlú o, aya ọba ló nílẹ̀ o. Sinimá ńlá tí wọ́n ń sọ lẹ́yìn o, aya ọba làkọlé rẹ̀, ó gàlágà jù ó lé kókókó.
Sinimá titun Aya Ọba. Full of intrigue, full of glamour, full of suspense. Aya Ọba tó ń jayé fọ́nrin láàfin tó mi gbòòrò títì. Ìkòkò tí ó mọ̀ pé wọ́n jata. Tó dórí iná tó ń sọ̀rọ̀ sí. Aya Ọba tó lárúbọ̀ lójú tó ń jayé alábàtà. Ó tẹ gbogbo èèyàn lójúmọ́lẹ̀. Ó ní ta ló ń jẹyà lóde, ta ni ìyá ọba láàfin. Ọmọdé kọ̀yà náà àgbà fi tán balẹ̀. Àfìgbà tí wọ́n tó gbẹ̀mí ọba lórí ìtẹ́ ní fọnáfọ́sù. Sinimá titun Aya Ọba rẹ̀ o.
Kí lorúkọ tá à ń pè wí oríjì? Ọ̀sánjú lorúkọ tá à ń pè wí oríjì.
Another fantastic story written and produced by Ajoke Yusuf, packaged and directed by Fatai Isaka Dynamic, powered by Abolade, starring Peju Ogunmọ́lá, Ajoke Yusuf, Rotimi Salami, Ladi Fọlárin, Damilola Oni, Wumi Toriola, Kenny George, Saliu Bọ́lágadé, Madam No Network, Bisala Badmus, Dayo Suebebe, Abari Ọlárẹ̀wájú, Adébọ̀wálé Ọ̀kẹ́wùmí, Oníjọ́, Fọlá St. Janet, Jùmọ̀kẹ́ Agboola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Aya Ọba, subtitled in English. Ó ń bọ̀ lórí YouTube láìpẹ́. Ẹ̀yin click sórí ẹ̀ka ìríran wò.
Mo rò pé bóyá kí n fún ọba ní poison.
Daddy, I'm a freelance broadcaster, sir.
Freelance broadcaster.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jẹ́ àrètò náà tó tẹnu wọn látàrọ náà níbẹ̀ ló ń pẹ̀lú wọn náà lójú mi tó ń gbé mi náà lójú jẹ́ tí mò ń sọ̀rọ̀ tó ń lọ́gùn.
Nítorí plate yẹn tí ò bá mọ́, ẹ mọ̀ aláfíà ò ní tóra, ẹ mọ̀ pé ó dáa kí nǹkan máa mọ́, ẹ jẹ́ kí dáàdì bá yín la.
Ọ̀rọ̀ ìyàwó yìí ni mo fẹ́ sọ fún yín. Ẹ̀ sísá tuntun. Jẹ́ tí mo dẹ̀ rí wọn, èèyàn gidi ni mo pè wọ́n. Ṣùgbọ́n later ni mo get to know wípé wọn ò liable rárá.
Ta ni ló máa wà in his right senses tí ò ní understand nǹkan tó mean by ọ̀gẹ̀dẹ̀ náà?
Ọ̀gẹ̀dẹ̀ is ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ is banana, kò ṣe everybody ló mọ̀ nǹkan tí mò ń sọ. But àwọn tí ó yẹ kó get information yẹn, wọ́n get it.
Àǹtí Mọ́ráyọ̀ nǹkan.
Ah, Mọ́ráyọ̀ ti kọ́lẹ̀.
Ìwọ gba kóòtù lọ, ó lọ divorce Kọ́lá. Èmi wà láyé, mo wà láàyè, ó sọ fún mi.
Bí èlò là ń sọ báyìí? Láìsí bí 15 million.
Yeah!
15 kìlẹ̀. 15 million naira. 15 million naira ló pè ó.
Màámi, kò sí kan ní fẹ́ fi Mọ́ráyọ̀ ṣe. Ẹ̀pẹ́ ọ̀nà mi pọ̀ màámi.
Gbogbo àwọn ìranù, gbogbo ìrìn òṣì, gbogbo ìrìn ìdọ̀tí tó ń rìn tó fi rédíò program bójú. And I'm back to my senses. Ọ̀nà mi ti wálé ní.
Má ṣe yọnu sẹ́ẹ̀, ṣé ó dàbí àtàwọn àgbà ní pé kí màmá lọ rí kọ́ bọ̀ rí.
Ah! Ah, ẹlẹ́gìdì mo ṣe fún ẹ.
Dáríjì.
Kí n dáríjì ẹ, kí n dáríjì ẹ, ayé ẹ máa bàjẹ́, ayé ẹ máa bàjẹ́. Ṣé gbogbo nǹkan tó gbójúlé ó máa bàjẹ́ lójú ẹ̀mí ẹ? Àwọn olórí burúkú ni ẹ.
Mission, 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 ẹ má dúró.
Yeah, how far now? In there with me now, yeah. He say he don't call, he say he don't pick your call.
I don't see this call.
Yeah. We don dey come now. Sure.
Oh, surprise. Timutimu, o ṣì rántí mi.
Jen, yes, I know you. Yes, Jen. Àbúrò Dọlápọ̀, what's the problem?
You're my problem. Bẹ́ẹ̀ni, ìwọ fi ẹ̀gbọ́n tèmi ṣòwò.
Owó èmi. Èmi ò fàǹtí ẹ̀ ṣòwò o.
Aṣọ lórí burúkú ni ẹ́.
No, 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 I can't do that. I love her so much. I know I love Dọlápọ̀.
Oh, really? Love. Sorry, I have my mission.
Ẹ má jà ṣeré ìbọn ní ìmọ̀pa ẹ̀.
Ó ti fojú rí mi. Èèyàn dẹ̀ kí fojú rí mi kó lọ.
Bó ṣe ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n. Bó ṣe ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n. Kò bẹ́ ṣùgbẹ́ gbà, kò bẹ́ ṣùgbẹ́ gbà.
Náà kò mọ́pọlọ wà. Ká ṣe wẹ́ what? Ah! Ṣé o gbọ́dọ̀ kó tó sọ ni?
Wait, ó dà ipò orí ẹ̀ ò pé kó máa jẹ gbóró káàkiri ló wà lọ́kùn ẹ̀ àbí mo rí pò wà reasonable. Mo ń bẹ sòótọ́ ọ̀rọ̀ ṣé o máa gba 13 court ṣá? You know, èmi ni mo bẹ sọ̀rọ̀ tó ń ṣe ṣẹṣẹṣẹṣẹṣẹṣẹ.
Ṣé o pé ṣá? Ṣé o forí gbálẹ̀ ni? Ọ̀gbẹ́ni tó fẹ́ gbẹ́nu mi ni. Kí ló fọ kí wọ́n rí ẹ̀? Tó bá try rẹ̀, tó bá try rẹ̀, ilẹ̀ wà ní kílẹ̀ ìlànà kò sínú àìsísì, ó ti já wèrè.
Ó dẹ̀ mọ̀ mí o.
Ta ni ẹ́? Who are you? Kí ló jẹ́? Ṣó fẹ́ gbá mi létí ní àbọ̀ fẹ́ ṣe kí ni? Tó bá try rẹ̀, wà ní kí ilẹ̀ ìlànà kò bí ẹ̀mí sínsìnsìn. Ṣó rẹ̀ dàrú ni?
Sí èmi, mo rò pé kí n help ẹni tẹ́lẹ̀ ṣá.
Help àwọn wo?
Dúró náà. Wait, aren't you being reasonable at all? Why aren't you understanding what I'm trying to say?
Oh, hold it, hold it. Jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀. As in, èló ni owó tó ní lákàntì? Ilé mélòó ti kọ́? Kí ni nǹkan tó ti achieve ní ilé ayé ẹ̀ tó wá?
Ìyẹn ló bẹ báyà bí. Mo pè é ń sọ̀rọ̀ tẹnu ẹ̀dẹ̀ ń bú bùtìbùtì. Mo rò bí ẹ pé kí n help life ẹni tẹ́lẹ̀ náà ni pé kí n fẹ́ ẹ. Should I tell you one thing you don't understand?
Interesting.
Ìranù tó wà lójú ẹ̀ kó máa jẹ gbóró kiri tí ò fẹ́ kúrò lọ́kàn ẹ̀. Very soon, wàá di ex mummy jù mí bí kan. Should I tell you one thing you don't understand? Wàá dé sílò wò, wàá rábàbà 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 níwájú pulpit. Sẹ́ńtà dẹ́ lóhùn Ọlọ́run kan sọ wàá kọ́yìn sí o.
Get lost, jàre, idiot. Ẹ wo ló ṣe yọ, ó jẹ́ kí n máa làágùn. Oh my God, àìní ọmọ tí mo posh, olówó jẹ́ kí n máa làágùn báyìí gbogbo ojú mi, ọ̀dẹ̀ ẹlẹ́yìn mẹ̀kẹ́ mi. Wẹ́ dì. Ah, ó ti ya wèrè. Wàlẹ́ àwọn tí ìmọ̀lágbọ́n yín kò tí ń ṣe èrè. Ó jẹ́ kán gbé lọ sáárò. Ìwọ́n tẹ́ pé irun orí ẹ̀, wọ́n bẹ́ píkì nọ́mbẹ̀ báyìí ni mo tún ṣètò fẹ́ máa sọ fún mi ṣáṣáṣáṣáṣá.
Ẹ má fojú dùnkù o, ikú ń bá máa rìn wọn ò fúnra.
Ohun àtọ́ lẹ́nu, idiot. Bá mi dàjáre kí n fi pàrònú ẹ, idiot.
Gbogbo ọ̀nà ló ti mọ̀ o, gbogbo ọ̀nà ló máa wà o.
Kí ni gbogbo òṣì yẹn? Kí ló dé? Ṣé mi ò fún yín lówó oṣù ni? Ọjọ́ òní bíbá yìí náà, èèyàn wọnú ilé bá mi tó ọba máa pa mí, tó máa pa mí dànù, tó máa wait life fún mi. Ẹlẹ́ṣí géètì sílẹ̀, ẹ lọ ra àgbàdo. Bẹ́ẹ̀ àgbàdo lẹ́nìí, ẹ máa wọ́ ọmọ ọ̀la, ẹ máa wọ́ ọmọ lọ sísàlẹ̀ ńbẹ̀ yẹn lọ́la. Kí ló dé? Wọ́n ṣépè fún yín ni. Mi ò fẹ́ wàhálà o. Tẹ́ bá ti mọ̀ pé ẹ ti ríṣẹ́ ní epo, ẹ kúrò mẹ́, ẹ máa lọ ṣiṣẹ́ ní epo. Lẹ́pẹ́ bẹ́ẹ̀ yẹn máa pè yín. Ẹ wá jẹ́ kí n sọ fún yín. Anybody, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, mi ò fẹ́ ní wọn nulẹ̀ mọ́. Anybody má wà mí wá mọ́. Idiot tó máa ń wá yẹn náà, bí tẹ́ bá tún ṣí géètì fún tó bá wá. Ah, wàhálà ẹ máa pìtì ara yín.
Níjọ́ tẹ̀ ń sọ kì í ṣe idiot lọ wá o, Naira Marley lọ wá o.
Wèrè ló wá. Ṣé ti gbọ́?
Wèrè náà ni.
Wèrè ló wá. Ẹ ó jọ. Ẹ kọ́ sí ipa ibi ìbàkẹ́, kó sì dànù kẹlẹ́ wá mi sí géètì. Màá gbá etí ẹ o. Nǹkan ṣe ẹ ni. Tí ẹ bá ti ń gbà padà ṣiṣẹ́ náà wàhálà ni. Ẹ ṣí géètì jàre.
Ṣé ọkọ mo ń bá sọ̀rọ̀ ni?
Ọmọ ìlànà èmi ní sẹ́wọ̀n kan mọ̀ bá sọ̀rọ̀ ṣé ọ̀rẹ́ ò fọ́ gbà mo ti kọ̀yìn sí ọ, ó ti mọ̀ pé mi ò fọ́rọ̀ rẹ gbọ́nu yàtọ̀ wá fún yín èmi àti sẹ́wọ̀n kan mọ̀ bá sọ̀rọ̀ ni. Ọ̀ wá rẹ̀ tó lè fi mí díwọ̀n èrò pé onírú aṣọ mi lórí kọ̀. Wo máa tó ń sọ bó ṣe wọ́n mi ilẹ̀ jágbe mọ́ mi ni o, mo lọ́jọ́ lórí o, I know my age.
Ẹbí ẹ̀dẹ̀ question. Wà ní sùúrù, so o mọ bí èmi àtọ̀gẹ́ ẹ̀ ṣe jẹ́ àbí?
Ọmọ ìdáná.
Mi ò lọ́rọ̀ ń bẹ́ẹ̀.
Mọ́tà yọ ayé rẹ o, ẹ gbópònù ọmọ bẹ́ẹ̀ mi àtẹ̀gẹ́ ti jẹ́ mi bébà náà lọ́nkà wọ ọ̀ pọ́ọ̀tì mi ti jáde kí ni.
Wá wá wá. Màá gbàjẹ́ lẹ́nu ẹ tó bá ṣọ́ra. Wetin dey do you? You no sabi me.
Mo dáná wèrè mi ò fẹ́ mọ́ ṣe bí Bob Marley.
Come. Dey play.
Padà tí n bá yọ ìbọn mo torí rẹ lọ gẹ́ra pistol fún mi kí ni ìfẹ́ mọ́ yọ̀ọ̀ta tó pé lásẹ̀sì rẹ̀ pé ni ìsú tiẹ̀ dànù gbogbo sáyé rẹ dáadáa wò ó Ọlọ́run ó bú ọ láṣìírí tó o bá dìbò second term tọ́lọ́run bá gbé ọ wọlé sórí first term yìí tẹ̀nà rẹ ti tán.
If you touch me, eh? Ìbọn.
Ọ̀gá làwọn fẹ́ rí ọnú ilé ń bí mọ́. Èmi gángan gba kámú lórí rẹ tẹ́lẹ̀ ni.
You don dey talk too much, mi ò ráyè gbogbo yẹn. Ọ̀gá ẹ̀ mo fẹ́ rí sẹ̀.
Tó o bá kọjá bí tó wà. Pèrè sí ọ lórí gbọ́n bọ́ sí ẹni. Orí ẹ̀ burú ni. Ní ti ẹ̀bọ̀ nígbà tó yẹ jarun ẹ wo gbogbo ẹ ṣe tán kí ni? Ló ti jarun lẹ́bi ajá mi lọ́pa kí ni?
Èmi ló gbàǹpà.
Ìwé mi ọ̀gbọ́n pẹ̀lú fẹ́ kástáàdì rẹ ni. Àgbàlagbà tí ń tí àgbàlagbà ń rọ́jú rọ̀rùn òun pẹ́ bọ́ ra aṣàbọ̀ tó kókéré akọ́kára alé kókéré ọ̀nà. Kí ni? Kí ló ṣe? Kí ló ṣe? Ìbọn màmá kúrú ni má bọ́ dọ́gba ó he ti ààrẹ lòsì ọwọ́ wọn máa kọ́ sí wèrè lọ́ọ́ fi ọrùn ó fẹ́ ṣe bí Bob Marley. Kí ni?
I no get your time.
Ọ̀yà ọmọ lọ. Etí mọ̀ ni ọ̀yà. Tó gbé bàjẹ́. Ọ̀yà mọ̀jẹ̀ láfi rẹ̀ o. Ọ̀yà kí ni? Kí ni? Ìwọ ni kí ni? Yabali! Olórí ibú lọ yìí o, ó sì yọ orí àgbàlagbà lẹ̀. Àlẹ́ orí tẹ̀lé tó bílẹ̀. Olùsí ọmọ, ó yọ orí ìwò sórí tẹ̀ wá ipò orí tèmi rí bí apẹ̀tú orí tẹ̀ náà sì jẹ́ orí wèrè wèrè ọ̀yà arún rí níbo ni ó ti yà. Kàtá olóògùn ọmọ bá ti mú gbó kò ní mọ ẹgbẹ́ bá bẹ̀ bó ṣe sí orí bá sí orí àgbàlagbà lẹ̀ ní tí náà amádé òdì nù kò ní mú gbó lẹ́yìn SMS. Wọ́n bá lọ bìnà wọn mọ́ mu ni olùsí ẹnu ẹ ló wà ó ní bọ́m̀bẹ̀ lórí bí wọ́n lé off-road mọ́ wọ́n ní ọ̀gbọ́dọ̀ wọlé mọ́. Ọ̀gá kan sí èrè ọ̀gá fẹ́ pààrọ̀ aṣọ.
Ọ̀rẹ́, jójú ọ̀nà kí ló ṣe ẹ náà? Ẹ́ a máa wá sọ́dọ̀ wọn, máa kanra mọ́ wa, wàá máa lé wa bí ajá. Boyfriend ẹ náà ló ń wá síbí bó ṣe lè jáde nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmí ni o. Báyìí má dẹ̀ ṣe nǹkan mi kò lè yí padà láéláé. Kí ló dé? Sọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀ ni. Ẹjọ́ yín kọ́, mo sọ fún yín díẹ̀ sọ̀kọ̀lá yẹn pé mi fẹ́ rí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Kí ló dé? Mo ní mi ò fẹ́ lọ́rẹ̀ẹ́, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò ní boyfriend, mi ò ní dẹ́ni bọ́ọ̀dì yín. Ẹ gbélé yín o.
Jane, Jane, calm down now. Kí ló lè máa ṣe ẹ́ títí tí débi pé o máa máa sọ̀rọ̀ sáwọ̀ ọ̀rẹ́ ẹ̀ báyìí? A kì í tó rẹ ní bá rìn ká má lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kò sí nǹkan tó lè máa bí ẹ nínú, ọkọ̀ tó lè máa rọ̀. Débi pé o máa wá sọ̀rọ̀ sáwọ̀ ọ̀rẹ́ ẹ̀. Kò ń ṣọ̀rẹ́ ẹ̀ ní o. Kò ń ṣọ̀rẹ́ 2 years o, kò ń ṣọ̀rẹ́ 3 years. O wá insult wa. O tún wá ń sọ pé ẹjọ́ wa kọ́. Gate man kò tó ṣílẹ̀kùn fún wa ni. Babe, calm down. Bá wa sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún wa.
Oh my God, ṣé ẹni kò sí nǹkan tó fẹ́ bá yín sọ? Mo rí pé lọ́rọ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ́rọ̀ gbọ́. Mo ti sọ fún yín tùbínú bí báyìí pé mi ò sọ̀rọ̀ ẹ mọ́, mi ò ní the boyfriend, mo fẹ́ dáṣe ilé ayé mi. Yes, mo fẹ́ dáṣe ilé ayé mi.
Jane?
Ẹ jẹ́ kí n dáṣe ilé ayé, ẹ jẹ́ kí èmi náà gbé wò kí n wò bóyá tí mo bá ṣe màá rí ṣe. Ẹ jẹ́ kí n ṣe láyé fúnra mi. Let me be. Kí ló dé?
Jane, wálé, kí ló ṣe ẹ́ gangan? Kí ló dé? À ń bẹ́ sọ, à ń bẹ́ sọ, ò dẹ̀ fẹ́ gbọ́. Kí ló ṣe ẹ́ gangan? Kó tó bá ṣe ẹ́ náà ló máa sọ fún wa. Kò sí bọ́rọ̀ yẹn ṣe fẹ́ tóbi tó, ẹnu báyìí ló máa fi sọ, a dẹ̀ máa fi tí gbọ́. Kí ló ṣe ẹ́? Ṣó dẹ̀ ń kọ́ra mọ́ everybody?
Ṣé possible ni? Ṣé ẹ ti kà tán tán? Mo rí pé good nínú poem dáadáa. Ṣé gbọ́n tí wọ́n ti kọ poem yín tán dáadáa, ẹ mú wá fún mi kí n kà.
Yummy, yummy, yummy,
Jane.
Mission, mission, mission.
Adédìméjì, stop there. Ó yà lẹ́nu bí mo ṣe mọ orúkọ ẹ̀. I don't know much about you. Ó graduate ní 7 years ago. Ó join Nigeria Police Force ní 5 years ago. Now you want to get the criminal arrested. Adédìméjì, how did you get into my house?
I made the gate opened.
Who are you? Bámigbádé Jane ní orúkọ mi. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé èmi ni criminal tó ń wá.
Ó yà ẹ́ lẹ́nu. Anyways, I have my reasons. Ah, ṣúgà. Ah, ee. Ah, ògùn máa ṣiṣẹ́ kẹ̀.
Ee,
Ah, tóbi náà máa ṣe o.
Ẹ̀yin àbúrò, mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ.
Oh, okay. Ṣé ìgbà nǹkan tí mo bá yín sọ?
Ah, no, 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 mo gbàgbé. Mo ń ṣiṣẹ́ lé lórí. Tí n bá ṣetán, màá jẹ́ kó gbọ́.
Mo ṣe gbọ́.
Dọ́lápọ̀, báwo ni fọ́ọ̀mù tí mo ní kó fill nǹkan? I mean, registration ẹ̀.
Kò sí network lánàá nígbà tí mo lọ sómi rí print out débi tí màá fill ẹ̀. Bí a ti má débẹ̀ lẹ́nu iṣẹ́, bí a máa ní network.
Okay, anyway, make sure kó ṣe lè nìyẹn.
Kò ń ṣe fault mi tí network bá ti wà máa fill ẹ̀.
Ṣe you get? Hmm? Make sure kó ṣe.
Ọlọ́run jẹ́ kí network wà.
Ṣe you get? Alright. Okay. Ẹ gbà.
All right, bro.
Ẹ take care ara yín o.
All right, bro.
Hmm? Bye bye.
Ah, Ọlọ́run tiẹ̀ ti ṣe háfà. Ọlọ́run já ṣe kìíní.
Kílẹ̀ ṣe.
Ọ̀ọ̀. Èmi á gba ₦200 ń bẹ̀ náà.
Ṣé inú ẹ pò ní àbí inú ẹ jọ? Tó ṣá lóúnjẹ ńlẹ̀ ni. Ọbẹ̀ tó kéré jù àní.
Jẹ́ lọ play gamble ń ta máa rówó mú wálé. Àwọn ọmọ náà ọmọ ayé lè mí bó ṣe ń lọ ń ta. 200 cash. 200 now. Ó lọ jọ jọ. Má kọ́ ọmọ jáde.
Lọ́nà kí ló dé tó tẹ̀lé mi wọlé?
Ẹ sà, bọ̀ kí lẹ ní kí wọ́n á ṣe inú ilé?
Ah, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ ni o understand? Ẹ nígbà tó o mọ̀ pé ìrànlọ́wọ́ la jọ jẹ́ fúnra wa, ẹ ṣé o ò rí àlá àti bẹ́ẹ̀ ni?
Mo rí i lóòótọ́, mo sọ fún yín pé mo fẹ́ sanwó school. Ẹ dẹ̀ promise mi máa send owó sí mi, ẹ dẹ̀ send ẹ̀, mo rí.
Ẹ ṣé o yẹ kó o understand nígbà tó mọ̀ pé mi ò ń ṣe daddy ẹ? Ẹ
Understand kí nìyẹn sà, kò yé mi.
ah, ok, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ìwọ náà fi fèsì ẹ.
Chief, no, Chief, no, stop. Ah, Chief, kí ló ṣẹlẹ̀? Má pariwo, má pariwo, má pariwo.
Wàá pariwo ké.
Ah, God.
Kí ni sí gẹ́gẹ́? Kí ló ń jẹ? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé o rí ṣe tó pariwo mọ́ ń sìn? Dìde. Ok, má worry, má tẹ̀ jẹ́ àṣẹ mọ́. Dìde, kí ló?
My sir.
Ah, ah, báwo ni?
I'm fine.
Ìgbà wo ló dé?
Mo
Ó ní
But sir, ẹni kí ló ṣe lady yìí?
ṣé dúró náà, à ń sọ̀rọ̀ kan lọ́wọ́.
Ṣé kò kí n ṣe pé ẹ fẹ́ force lady yìí?
Aṣọ ìbárùwà bẹ́ẹ̀ lọ́wọ́ mi rí ni.
No, sir.
Nǹkan tó ṣe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé o rí, à ń sọ̀rọ̀ ni. Ṣé wọ́n mẹni tó kú ni? Ẹ dúró ná. Ó yẹ mo sọ fún ẹ last time pé mo fẹ́ increase salary ẹ. Yes, mo tún sọ fún ẹ, mo plan láti gbé car fún ẹ.
But lady yóò dìde.
Ṣe ó mọ nǹkan tó ṣẹlẹ̀, you need to assist me.
Mo fẹ́ kó kọ́ fọkàn rẹ̀ balẹ̀. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kí n gbé ni mo ti gbé. Gbogbo influence tí mo ní tí mo mọ̀ pa lè lò lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ mo ti ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Sórí gbogbo mímí kanlẹ̀ mímí kanlẹ̀ yìí, ó kàn fẹ́ ṣeré léṣe ni o. Tó bá lọ develop hypertension sìn, that's another thing tó bá yàgbà tí gbogbo case bá tán. Because gbogbo tó le kankan lójú ẹ̀ sìn, ó máa lọ lẹ̀kọ́ ẹ̀ náà ni. Sórí tí nǹkan kò bá tí ì ṣẹlẹ̀, èèyàn máa sọ pé ah, mi ò ríru eléyìí o, ah, ríru eléyìí, àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Mo ti contact àwọn tó yẹ kí n contact. In fact, ọ̀rẹ́ mi commissioner, ṣe mọ̀ pé wọ́n ti gbé kúrò ní state tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti link up pẹ̀lú ẹ̀, ọ̀dẹ̀ sọ pé kí n má worry. Then àwọn lawyers kan bẹ tó yẹ pé àwọn nǹkan táwọn gùrù sí nìyẹn. Wọ́n lè sọ wípé àbọ̀ pé kí ló ń ṣe, kí ló dé tí mo múra kankan kan. Ọlọ́run ṣe kan go and wọ́n ní kí n lọ sùn, go and sleep. So I am not telling you, go and sleep, no problem.
Pé kí n fọkàn balẹ̀.
Oh.
Ebi mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó fọkàn ara ẹ balẹ̀. Gbogbo tó ń gbé kọ̀kọ̀kọ̀kọ̀ kò tó nǹkan kan. Ebi ọgbọ́n sí àbó ògbọ́. Àwọn òde ní tójú ọ̀gbẹ̀rì kó dapá nù láéláé wọ̀ ni.
Èmi náà ti mọ̀. Ẹ ṣe rí tẹ́lẹ̀, mo mọ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tá a lè bò mọ́lẹ̀. Ẹ bá ṣe rí nígbà tó wádìí ọ̀rọ̀ ẹ ọmọ kú, àwọn àfà kò lè dìde mọ́ tó tún bá mi lẹ́nu ẹ̀. Ẹ̀rù bà mí.
Well, nínú Iṣẹ́ tí mo ṣe lábẹ́nu ó jẹ́ kí n mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ tó máa ń pè ní fi nǹkan kan ṣe nǹkan kan, wọ́n á ní wọ́n fẹ̀mí rẹ̀ mi.
Ok, Yorùbá nífẹ̀ẹ́ mi rẹ̀ mi.
Ilé wa kì í ṣe fẹ̀mí rẹ̀ mi, èèyàn láti pààrọ̀ èèyàn. Now kí ló porúkọ ọmọ iṣẹ́ yẹn àbí pa ló máa ń pè?
Ṣé lè tó bá wa mẹ́?
Ẹ tó bẹ̀rẹ̀ tó bá yẹn di Láre Láre lórúkọ ẹ̀, wọ́n fi yókù lẹ̀.
Ẹ bí mi Láre ni. Láre ni. Láre lórúkọ.
Ẹ tí mo kàn ní bí ẹnì ká kàn mọ́ orúkọ ẹ̀.
Mi sọ fún ẹ kó gbogbo kí ni ò le tó yìí.
Iṣẹ́ rí tí.
Dúdú, ṣé o rò pé nǹkan bẹ tá a lè tẹ̀lé lẹ́yìn tí ò ní yanu?
Mo mọ̀ pé tẹ́lẹ̀ àwọn kankan wà tá a máa tẹ̀ tá a tẹ̀ gbé. Àmọ́ ṣe rí nígbà tọ́rọ̀ ìwádìí bá mi gbé tí bọ̀bọ̀ yẹ ká mi bẹ̀ mo lómi ti yọ bọ̀ nígbà tí mo rí i pé ẹ dúró tì mí, ẹ lẹ wà lẹ́yìn mi, ẹ dẹ̀yìn.
Ẹ wá gbà mí.
Sọ fún ẹ kó gbogbo kí ni ò le tó yìí.
Ṣe rí tí wọ́n bá sọ pé kí n lọ fọkàn balẹ̀, mo ṣe fẹ́ lọ fọkàn balẹ̀ ní báyìí.
Look, ìwọ náà dáa. Àwọn olóyìnbó náà sọ wípé a friend in need is a friend indeed. Ìwọ náà gbà táwọn náà bá nílẹ̀, o máa ń support wa, o dẹ̀ máa ń rally round the issue tó bá kan àwa náà.
Ẹ mọ̀ pé kò tẹ́lẹ̀ rí àti wípé ṣe rí ọgbọ́n ni mò ń dá. Ìgbà tẹ̀sán mi pẹ́ tí ń jókòó dè mí, bí mo ṣe fẹ́ wọlé tẹ́ bá mọ ibi tí mo gbà, àwọn oníwèé ìròyìn ni. Ẹ wọ́n níbí ẹ wọ́n gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ kan, ẹ dẹ̀ mọ̀ pé téèyàn bá ti grant wọn lẹ́ẹ̀kan wàhálà dé nìyẹn.
Ìwọ ò ní grant interview kankan ni. Any comment? No comment.
No comment.
No comment. Ìwọ ni for now you are Mr. No comment.
Ẹ ṣe rí, mi ò mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ but bóyá àgbà dúpẹ́ mi lè dìgbà tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sẹ́yìn náà tẹ́ wá mọ bẹ́mi náà ṣe máa gbé gẹ́gẹ́gẹ́.
Ọlọ́run bí ó ṣẹlẹ̀ sí mi tèmi. So yàtọ̀ fún.
Mi ò gbọ́dọ̀ sọ pé irú ẹ̀ àṣẹlẹ̀ sẹ́yìn náà pé mi náà ṣe máa bá yín gbé.
Ah no, if that is the case, ṣé ká fi tiẹ̀ lẹ̀ náà ká
Kò pẹ́ kò jìnnà, George Atóyèbí ó tún dájọ́ ikú fẹ́gbọ́n mi.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì àti ẹ̀rí tí ó wà ní iwájú mi, a rí i dájú wípé o jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́. Ilé-ẹjọ́ yìí ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún ọ títí tí ẹ̀mí yóò fi bọ́ ní ara rẹ̀. Arise.
Sáàmù, báwo lè ṣe ń ṣe báyìí náà? Nígbà tẹ́yìn bá ń ṣe báyìí, kí lẹ fẹ́ kí mi máa ṣe? Ẹ́ ṣé mọ̀ kan, àwọn ti dájọ́ tiwọn. Ṣùgbọ́n a ní adájọ́ kan tó ju adájọ́ ayé lọ o. Tí a tún ẹjọ́ yìí dá, Ọlọ́run ni o.
Kí lọ́lọ́run wò? Kí ni adájọ́ ọ̀run yẹn wò adájọ́ yẹn fi ń dàdàkúdà lé wa lórí? Kí ló wò? Lórí kéèsì ẹ̀gbọ́n mi yìí, mo ìgbà tí mo gbàdúrà.
Àǹtí mi ẹ àǹtí mi ẹ
Mo gbàdúrà! Mo gbàdúrà!
àǹtí mi ẹ gbàdúrà lóòótọ́, àmọ́ gbàdúrà wo tí wàá gbà nǹkan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tẹ́yìn bá ń ṣe nǹkan báyìí, kí lẹ fẹ́ kí mi máa ṣe? Ẹ èmi náà ń sunkún o, àsọnù ni o. Ẹ̀lẹ́pọ̀ lọ́wọ́ sí ju àǹtí mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ìyẹn òtẹ́ náà bá ṣe báyìí, tẹ́ bá ṣe báyìí, kí ni ẹ fẹ́ kí mi máa ṣe? Ẹ ṣe àpá ìlẹ̀ sọ fún mi pé má lọ ṣe nǹkan tí mo ṣe.
Mission, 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 jabu, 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 yeah.
Barrister, yes sir. Inú mi dùn gan gidi ni. Mo really appreciate because inú mi máa ń dùn ní gbogbo ìgbà tó bá ń bá mi ṣiṣẹ́ tí mo rí i pé àṣeyọrí ni. Bó ṣe wá really tó ṣe fún mi last year, oh my God. Just imagine. Tó bá jẹ́ pé àdáró ọgbọ́n tá a dá yìí, ó mì pé bọ́n ṣe dájọ́ ikú fún bọ̀bọ̀ yèmí ní ìbálòkú ṣá.
Bó ṣe rí nìyẹn.
In fact, inú mi dùn gan. Máa jọ ẹ lójú. Although mo ti balance ẹ tẹ́lẹ̀ ní agreement wa, màá tó wá tú owó sánsìn kó tó bọ́ọ̀lẹ̀ kó tó wọnú mọ́tò tiẹ̀, wàá ti rà lá 2 million mi.
Yeah. Really?
Of course, of course. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò ṣe rí ìtẹ̀sí ẹni tí ní pé kẹ̀kọ́ máa dáràn lọ, èmi màá kàn máa ṣe kí ni màá máa represent in court. A máa máa rọ́wọ́ mú lọlé.
Tó bá jẹ́ tèmi ni èmi gan ò gbàdúrà kẹ́ ẹ máa rí case ṣe.
Ọ̀nà
Because èmi gan ò fẹ́ dáràn. Mistake ló wáyé, èmi ò kú fẹ́ mọ̀ mọ̀. Mistake ni Ọlọ́run dẹ̀ ní jẹ́ kémi gan ríru mistake yẹn.
ẹ wò
Àwọn ò gbọ́dọ̀ bá wa níbi ìbàjẹ́ nílùú yìí. Bẹ́ẹ̀ni.
ẹ wò ọ̀ràn làwa fi ń jẹun, ṣe ti understand? Tábà rọrùn ẹ máa imagine pé gbogbo àwọn tá à ń bá iṣẹ́, most of them pro bono náà máa ń wá káàkiri. But irú ẹ̀yin èèyàn ńlá báyìí sí, ẹ lè imagine kí ẹnìkan ṣẹ̀ kó wá sọ pé ààrẹ ẹni fi suffix ní tó yẹ pé ẹ̀yin ni wọ́n ní kẹ́ lọ́ máa fagbádá kẹ́ lọ́ máa fi ṣẹ̀wọ̀n. Yóò make sense. Tí n bá ríru yín tẹ́ ṣe Ẹ ṣe irú case mẹ́ta pẹ̀lú mi lọ́dún.
Àwọn normal case ká ṣòwò ká ṣe ni kí n máa fún ẹ. Èmi ò gbàdúrà kí irú wàhálà ẹ̀ wáyé débi pé kí n tún wẹ́ni tí màá tún tì sórí ẹ̀.
Ẹ mọ̀ pé táwa ò bá rọrùn, àwa ò lè jẹun. Ọ̀ràn la máa ń gbàdúrà ká kókó àwọn olówó máa dáràn gan ló better lórí wọ́n máa rówó san.
Àwọn ìyá máa rí san, àwa ò ní dáràn.
Àmín náà.
So as I said earlier, I will get in touch with you tomorrow concerning the other business tí mo sọ, so we'll be able to know what to do.
That's not a problem. Not a problem. Not a problem.
Thank you.
Not a problem.
Ẹ ṣé.
Ṣé mi lọmọ kékeré ìfẹ́ yẹ̀yẹ̀?
Shut up. Ó yà ilẹ̀ ṣe Kóredé. Wàá fi lè ṣaṣọ búra lẹ́nìí. O ò ní choice.
Bẹ́ẹ̀ni sọ̀hún. Èmi mo ti dọ̀yẹ̀kúyẹ̀kú orí ìgbà. Ọ̀yẹ̀kú sọ̀kalẹ̀ gbá sọ̀kalẹ̀. Ẹ jẹ́ wọ́n sọ nǹkan kan fún ẹ o. Èní gan ni wọ́n fún ẹ ó ráyè mọ́.
Gbẹ́nu dákẹ́. Ṣé ọmọ kan tó fi gbà ṣe? Irú ni wọ́n fi gbà ṣe. Àìwọ́ ti jẹ́rú kúlẹ̀ léyìí o. Bẹ́ẹ̀ ni, I have my mission and you are my first target. Idiot.
Bó ṣe ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n. Bó ṣe ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n ló ń pa wọ́n. Kò bẹ́ ṣùgbẹ́ gbà, kò bẹ́ ṣùgbẹ́ gbà, ó ń pa wọ́n.
Tá a fẹ́ ṣe? Kò sí ṣíṣe, kò sáì ṣe. A máa gbà fọlọ́run bó ṣe rí ni. Ẹ̀yin àbúrò mi ni mo kàn fẹ́ bẹ̀. Pé kí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ẹ má fira yín sílẹ̀. Ẹ dira yín mú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lọ́mọ ìyá tó kù tí mo ní. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Èmi ti gba tèmi gẹ́gẹ́ bí kádàrá. Nítorí pé mo mọ̀ pé mi ì mọ nǹkan kan pa kú Bímpé. Ohun tó gbé mi débí mi ì mọ̀, ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé gbogbo tí ń jẹ́ tọlọ́run, ọjọ́ kan ọjọ́ kan máa kúrò níbí.
Àmì o.
Máa kúrò, ibí ò kí ń ṣe ilé mi.
Mission, mission, ẹ má dúró. Yọ̀ǹba yọ̀ǹbẹ̀ yẹ. Mission, mission, mission. Ẹ má fojú dùnkú o. Ikú bá máa rìn wọn ò fúnra. Gbogbo ọ̀nà ló.
Meet Jane, àbúrò mi tó máa ń lo promise láti jẹ. Jane, this is Timi. Timi, this is Jane. My darling, tí máa ń sọ fún yín.
How you doing?
Excuse me. Welcome. Kí ló wá mú bọ̀? Mo gbé báàgì ẹ̀ jàre. Sis, ẹ̀yin wò ó, mo mọ nǹkan tí mò ń sọ ń pọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn o. Ọlọ́run, bọ̀bọ̀ yẹn ń jọ́ tẹ̀ tí mú wá báyìí làwọn jìnnà mi sọ fún mi pé tìmùtìmù ẹ̀ ó kó ẹ̀gbin dà sínú ni. Kò sí nǹkan kan níbẹ̀ bó ṣe wà yẹn, kò lógo lára. Ó kàn fẹ́ gbógo ara tiyín kó lò mọ́ tiẹ̀ ni.
Jọ ó ti rí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀yin wo lápọ̀ jánà ọ̀hún, mo sọ fún yẹn pé tìmùtìmù ẹ̀ kò sí àlùbáríkà kankan níbẹ̀.
O mọ tó ń pè ní tìmùtìmù àbí? Àti tìmùtìmù ti àlùbáríkà kún bí àbí?
Ọmọ tó lógo, àyè ọmọ gbówó lèmi. Ibi tí a bá ti ń ta gámbù oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Àwọn bọ́ìsì máa sọ pé ọmọ bí ìdáná yẹn mo ti lo nǹkan lára ẹ̀, mo ti fi ṣe nǹkan kan. Ẹ má jẹ́ kó lò yín o, tẹ́ bá ti rí tó gbẹ rí bó ṣe rí ẹyà ẹ yóò ṣoògùn owó.
Tìmùtìmù kẹ́gbìn sínú ni mọ́mì wa. Ìwọ náà ní tiẹ̀ tó fi pamọ́ sínú tìmùtìmù. Kó fọmọ lọ́mọ sílẹ̀.
Èmi lógo, òun ò lógo.
Ògo. Òun ló fi ń ta káìtì kiri ní gbogbo ilé oní ayò.
Tẹ́mi ń jẹ.
Tó ń jẹ. Tó ń jẹ. Ìwọ tó yẹ kéèyàn mú lọ sílé onífá kán dáfá fún ẹ ká fi mọ̀nà àbáyọ fún ẹ. Ìwọ fúnra rẹ sọ pé wọ́n ń dáfá fẹ́ nìkan àwọn jìnnà tí ọ̀sán mẹ́fà yé tọ̀ táyà ń bàjẹ́ lọ yẹn pàápàá.
Sis mi ṣeré àwọn ogológun làwọn guys yẹn. Ẹ má jẹ́ kó lò yín o, ó máa dùn mí o, mi ò ní gbà o. Àní Ọlọ́run fi bọ̀bọ̀ yìí lẹ̀, bọ̀bọ̀ yìí ò kí ṣe èèyàn tó dáa, Ọlọ́run ń gbọ́. Jọ́ nítorí Ọlọ́run. Ẹ ó ṣe àwọn ológo.
Ó ti parí àbòsí dúró sẹ́gbẹ̀ẹ́ mi.
Mo ń sọ tèmi o, Ọlọ́run bọ̀bọ̀ yẹn ò wúlò o. Má jẹ́ olú ẹ o.
Kúrò jàre! Bàbá wo ni èyí tó rí bí kìíní bó ṣe rí.
Èmi lẹ̀. Ṣe mi láìkẹ́ Ọlọ́run òun dẹ́ àjà ni. Dákun torí Ọlọ́run jọ̀nà tó Má fẹ̀mí nìkan sílẹ̀, kò sí anybody fún mi àfi wọn nìkan. Ṣo mọ̀ pé èmi àti ẹ ló kù? Èmi àti ẹ nìkan ni. Ok, ṣé ká lọ sí hospital? Ṣé tí bọ́bọ́ tí mo ti mú yẹn, ṣé tí má ti pè wá fún ẹ, kí n fọwọ́ sí kí n máa fẹ́ra yín, ó máa mú ẹ lọ. Ah! Wọ́n padà jẹ́ tì mí tó pọ̀, mo dára. Sórí nǹkan. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Mi ní táyé tẹ́ mọ́. Ṣé kí n lọ ìbomi wá? Ah, mo gbé. Ṣé kí n lọ ìbomi wá?
Ẹ kí ló tiẹ̀ sọ kan? Já mi, mi ò understand nǹkan tó ń sọ.
Ṣé àpé mi ò lè ṣe fún ẹ?
Ẹ sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ náà.
Iṣẹ́ ọmọ Dọlápọ̀ yẹn, iṣẹ́ yẹn sanwó gan-an.
Ẹ̀ẹ́n, ọmọ jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn.
Kò yẹ. Ah, ọmọ jẹ́gẹ́jẹ́gẹ́, owó jẹ́gẹ́jẹ́gẹ́ mò ń rí.
Really?
Má gọ̀ o, Ọlọ́run ọmọ yẹn sanwó gan o.
Gbogbo àwọn eléyìí kan fojú jọ kínní ni ojú wọn dá, àmọ́ ìrún owó náà pè wá. Ṣé kò sójú ni já mi?
Ẹ ohun fáwọn ọmọ yẹn ntí ò yí wọ̀ nìyẹn, àwọn ọmọ yẹn wọ́n ti lò wọ́n tipẹ́tipẹ́, àwọn tó fà yẹn. Bọ́mọ yẹn ṣe wà yẹn, ọ̀pọ̀ àwọn èèyàn ò focus ọmọ yẹn, wọn ò fojú sí lára, kò lè máa lọ kẹ́lẹ́ ìbọ̀dẹ̀ stop ẹ̀ bó ṣe wà yẹn. Ọmọ yẹn sanwó mi lè ṣe fún ẹ, Ọlọ́run.
Ó sì lásìkí tó dáa.
Yes, ah, confirm.
Mo ní ìdàtí múra síṣẹ́ ọwọ́ mi o.
Onílẹ̀. Torí ìwọ náà mọ ibi tó lè rìn sí tó ti lè ráwọn ọmọ gidi. Ẹ kò ń ṣe àwọn ọmọ tó ti lò tipẹ́tipẹ́ yẹn, ó mọ ibi tó máa ń wà.
Àárí confam bẹ́ẹ̀ náà nìyí tá à ń sọ fún mi yìí, bó la ti fẹ́ rí kan já mi jẹ́ ń tiẹ̀ try ẹ̀ gbogbo orúkọ báyìí.
Má worry, màá jẹ́ later. Àfẹ́ mi lówó o.
Àwọn ìṣàlówó àní pé kó mi náà tiẹ̀ bí happy bíi tiwọn náà báyìí, àbí kí ló ń sọ yìí?
No worry, we go reason, I go reason you later, no worry.
So ojú kọ́ ni o, ìyẹn tó pọ̀ fojú jọ.
Ọmọ kan ló ń lọ yẹn. Ọmọ Yorùbá dò.
Sister mi, sister mi ti sùn. Sister mi, sister mi. Ah! Àǹtí mi, ah! Àǹtí mi, ah! Ẹ̀mí bá mi, àǹtí mi, ah! Ẹ gbà mí, ta ló fẹ́ gbà mí bá mi? Tani, ah! Ayé ẹ̀jẹ̀ mi ti bá mi, bá mi, àǹtí mi dìde, má fi mi sílẹ̀.
Mission, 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 mission,
Ah! Ọkẹ́ mi nìkan má ṣe lè fún mi, ṣé tó bá ti dìde kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ, jọ́ torí Ọlọ́run dìde. Ah! Mo ti gbà! Yẹ́! Ah! Ayé mi ti bàjẹ́ pátápátá báyìí.
Ẹ má dúró.
Ah! Wọ́n ti tẹ̀mí ti sílẹ̀ mi nìkan ló kù. Ah! Ẹ̀yin òbí ti sùn lọ́rùn, ọ̀run òṣì lẹ̀ sùn, tó ẹ̀ kájẹ́ kó kú.
Mission, mission, mission.
Ah! Yẹ́! Yẹ́!
Ẹ má fojú dùnkù o.
Ah! Iná jọ mi! Iná ti jọ mi!
Ikú bá máa rìn wọn ò fura.
Àwọn bèbí nìkan sílẹ̀ sùn ọ́.
Gbogbo ọ̀nà ló ti mọ̀ o.
Èmi nìkan nínú ayé burúkú yìí.
Gbogbo ọ̀nà ló máa wà o.
Àti mi jọ dìde. Jọ dìde torí ọ̀dà.
Ẹ má dúró.
Ah! Gbé! Ọ̀gá mi nìkan. Ọ̀gá mi nìkan báyìí tó lórí ọ̀hún kí ló dé? Kí ẹ̀sìn ti dé bá mi.
Mission, mission, mission.
Ẹ̀sìn ti dé bá mi, kò sáyọ̀ burúkú mọ́ fún mi. Ṣé mi nìkan lọ́wọ́ ẹ̀kọ́ fi sílẹ̀? Ah!
Jane àbúrò mi tó máa ń lo fọ́ọ̀mù káàkiri. Jane, this is Timi. Timi, this is Jane. My darling, tí máa ń sọ.
How you doing? Yeah, let me see.
Mm-hmm. Oh, surprise. Timu Timu, o ṣì rántí mi.
Yes, I know you. Yes, Jane. Àbúrò Dọlápọ̀. What's the problem?
You're my problem. Bẹ́ẹ̀ni, ìwọ fi ẹ̀gbọ́n tèmi ṣòwò.
Owó èmi. Èmi ò fàǹtí ẹ̀ ṣòwò o.
Aṣọ lórí burúkú ni ẹ́.
No, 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 I can't do that. I love her so much. I know I love Dọlápọ̀.
Oh, really? Love. Sorry, I have my means now.
Ẹ má jà ṣeré ìbọn mọ́ pa ẹ̀.
Ó ti fojú rí mi. Èèyàn ò dẹ̀ kí fojú rí mi kó lọ.
Gba aṣọ yìí lára mi. Ó kán mi lóyìn ọ̀kan. Wọ́n sọ mí sófìfo. Àṣé inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Òwe yẹn lọ sọ́dọ̀ ẹ̀ nítorí pé bàbá ẹ̀ ọlá ò ṣebì kan. Ó pẹ̀lú ọ̀bọ àwọn ọ̀rẹ́ Ọ̀jáwúrà. Wọ́n fi ọwọ́ ọlá gbá mi lójú nítorí páwo ò lówó. Wọ́n ti gbàgbé wípé tógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. What goes around comes around. Adédìméjì, arrest him. I'm the criminal. Please go ahead.
You've gone through a lot. What a pathetic story. Ṣé o lè ṣe nǹkan kan fún mi?
Bí kí ni ẹ?
I want you to stop this elimination.
What?
Yes. I'm ready to help you. Màá yọ ẹ́ kúrò ní wàhálà tó kọ́ lẹ́sẹ̀. It's okay. It's okay. It's okay. It's okay. That's so pathetic. Dad,
Yeah. Who is Bamidele Lanre?
Bamidele Lanre, Bamidele Lanre. I don't know anybody behind that name.
Really?
Yeah. Ẹ̀yin ò rántí Bámidélé Lanre tẹ́ fi replace Chief Kọ́dẹ́dẹ́ ní set few years ago. Tẹ́ tún wá influence judge pé kí wọ́n dájọ́ kú fún. Ẹ rántí, Dad?
Adédìméjì, kí ló tó múra kankan wáyé? What is your problem? What is your concern about all this?
My concern is this. My problem is this, Dad. Òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta. And I'm ready to take action on it, Dad.
Are you threatening me?
I'm not threatening you.
You are threatening my life. Adédìméjì, I am your father. I am your father, and you have to be very careful. And anything you do against me will reflect on your name tomorrow. Think twice.
Good day.
Mission, mission, ẹ má dúró. Mission, mission, mission. Ẹ má fojú dùnkú o.
Ah, mo dá akọ̀wé. Ẹ̀yin ni.
Jẹ́ wọn lé.
Jìn. Àǹtí Jane. Àwọn sì lè, wọ́n ti rush out.
Níbo ló lọ?
Kí wọ́n dágbére. Bí wọ́n bá ọ̀gá ni, ṣé màá bí ẹni pé mo lẹ̀ ń lọ kí lọ́kẹ̀ mi? Lẹ́yìn kọ́kọ́ jáde wọ́n sì wọlé kí géètì ó sì sí kó tó ti padà.
A ti tó time ó tó ti lọ.
Táìmù. Bí 11 ni, bọ́ ìwà ṣé ẹ dákun AM àti PM ṣé àárọ̀ ni àbọ̀sán?
Àárọ̀.
Àárọ̀, à jẹ́ pé AM wọ́n jáde. AM.
Okay, later.
Ẹ kí ni ó ṣẹlẹ̀ gángan? Ó wá ní kò sí take away. Ẹ̀rọ àdìbò gbogbo nǹkan tí ń bọ́ sí màjẹ́nsẹ̀ lónìí báyìí. Ọ̀gá rọ́ọ̀sì jáde bí gbàtà ambulance bá ń lọ. Àwọn náà tún rọ́ọ̀sì jáde bí gbọ̀kọ̀ panápaná bá ń lọ paná ní Bódìjà. Kí ni àwa dé? Ṣé àti tí wọn lè dúró fójú ẹ̀ ní nǹkan? Ìjọba ṣẹlẹ̀ àjọmọ́ náà.
Ẹ mò ń gbọ́ tiẹ̀, Adédìméjì. Ah, kò possible. Ah, dey ra for today. If not because pé airport wà lẹ́gbẹ̀ẹ́ lé mi. I have the next 45 minutes mo gbọ́dọ̀ board the plane. In fact, mo sọ fún driver kò gbé màmá lọ sí ṣọ́ọ̀bù oúnjẹ. Kí ló dé? Surprised. Very surprised.
My son.
Tí ẹ dojú ọ̀bọ yẹn kọlẹ̀ àlájọ. What is the problem? Kí ló fẹ́? Just tell me what you want, please, for God's sake. Tí ẹ kọ́ dojú ọ̀bọ yẹn kọlẹ̀.
Shut up. Ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kù ò lè gbàgbé láíláí.
Wá dákun. Wọ́n ní bí ọmọ eke bá sun míkímí, Wọ́n mọ̀ fi wékéwé nù dì ní wọ́n wà fi wékéwé nù mí dì tí n bá ṣe ní kó sọ fún kí yẹn jẹ́. Kí ló dé? Kí ni mo ṣe? Olówó mo ní gbogbo ohun tí mo lè fi ṣe dákun tí ẹ̀ kọjú.
I don't need your money. Ewékewé yẹn gan-an òun ni òun ló máa ṣe.
Ẹ má yìnbọn gbà náà.
Ikọ̀ Hello, Adédìméjì, wàhálà ti wà o, wọ́n yìnbọn pa chief.
Daddy ṣe kí ni? Oh my God.
Nílé ni nílé nílé nílé.
Okay, I'm on my way. I'm on my way.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ń pa wá tẹ bá bí lẹ́rẹ̀ á ní láti máa bí sùn.
No wonder tí Jane ṣe ń wúlúwà tó rí. Wọ́n kó wọn tó máa help wọn. Àkóbá náà ló rí ní ọ́fíìsì. Wá wo ẹ̀gbọ́n ẹ̀ náà, àwọn ìyàwó ìyàwó lónìí.
Ẹgbẹ́ obìnrin.
Jọ́ tó lọ, báwo wà ní Jane náà ṣe ní wúlúwà tó wú yẹn? Ó máa ṣe bẹ́ẹ̀ náà.
Ó tó bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ tó bá ṣe wàláì. Because èèyàn lè kò lè dájú family ẹ̀ bẹ́ẹ̀ yẹn kó kọ̀ wá káwọ́rọ̀ kó má lè ṣe kankan. Inú mi dẹ̀ dùn pé ó achieve mission ẹ̀. Because kò easy kéèyàn revenge kó wá succeed bẹ́ẹ̀. Ọlọ́run ó tún wá travel out just like that. Inú mi dùn bọ̀ náà ṣe mí.
Tó bá ṣèwọ náà nǹkan kò síyàn tó máa ṣẹlẹ̀ sí náà tí ò ní wúrú wà tó wù yẹn.
Ó máa gbọ́ revenge o, revenge ló ṣe kókó.
Bẹ́ẹ̀ni náà, èmi gan ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó lọ́kàn ọkùnrin ni ọkùnrin mi ò lọ́kàn sí ó jẹ́ mi gan máa ti àwọn èèyàn ti mọ̀ nǹkan tó ń ṣe mí.
Téèyàn bá sọ ọ̀rọ̀ ẹ̀ wọ́n máa bẹ̀yàn. So better tó ṣe keep it to herself. Ó better bẹ́ẹ̀ náà. Tó bá sọ síta wọ́n máa bẹ̀ ẹ́.
Inú adé yọ̀ wá gbàgbé.
Yes. Jane, ó try o. Ọ̀rọ̀ yẹn lágbára gan.
Ó ṣọkọ.
Mission, mission, mission.
Ọkùnrin mi.
Mission, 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 mission.
Àṣà lorúkọ mi tó ń gbọ́mọ ẹdìyẹ lójú ìyá ẹ̀.
Ẹ̀wẹ̀ ń dábàá ń bá nájà la máa ń wọ̀. Èmi àti yín lọ lọ́rọ̀ ẹgbẹ́ àjọ ta.
Òkèlè.
Akasu.
Òkèlè.
Àbúrí ń ta yín.
Àṣà ń bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ wojú mi rẹ̀ ń wò kàn.
Ṣó lè bá mi díjú ẹ just for few seconds.
Closed. Star wa bára mu.
Padà ló ṣe ká ẹ.
Ṣorí tóbìnrin bá ṣì ń ṣe bí ọkùnrin, wọn á ní tomboy ní bó tọkùnrin bá ń ṣe bí obìnrin, kí ni kàn pé ṣé Bobrisky ni àbí James Brown?
Èmi ni kò fly light wá mi.
Ẹ paná.
Wàá tọ̀ padà.
Ó di wáyà.
Wàá gan mọ́ná.
Ó di wáyà. Ojú mi ṣe wàìwàì.
Tó bá wù mí máa pàjẹ́. Tó bá tún wù mí máa tún ta láwọn.
Ẹ̀jẹ̀ mi ti rú tán. Mo bọ́ ìbò ṣeré mi. Mi ò gbọ́dọ̀ try kí n mọ BP mi báyìí.
Ṣé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ẹ́ máa kójú kú ọmọ náà máa gbé padà.
No, sir. Don't kill me. Ẹ̀mí mi wà very very important.
Katalia! Òròmọdé ọmọ àwòrán yálà yà ló máa ṣá. You no go away with it.
Get out! Mo rò pé ara yóò yá àwọn wo lẹ sakọ sí. Báwo bá sẹ́ni bí Sarukan? Ẹ̀yin tó jẹ́ pé gèlè obìnrin náà fi ránṣẹ́ tì sí lọ́rùn. Ẹ wọ́n bá ti já wọlé gbà tó fẹ́ wọnú dáfó.
Lẹ́bù ti yàtọ̀ òun wáyé ń gbà tẹ́lẹ̀.
Ṣo fẹ́ lísìn àbó fẹ́ ṣe tinú ẹ̀?
Asha, I am expecting you. Come over.
Mission, mission, ẹ má dúró Mission, mission, mission. Ẹ má fojú dùnkú o, ikú ń bá máa rìn wọn ò fúnra. Gbogbo ọ̀nà ló ti mọ̀ o, gbogbo ọ̀nà ló máa wà o.
Mission, mission, mission.